Mí o, dákun máa fìyà jẹ mí. Dákun máa fìyà jẹ mí o, dákun máa fìyà jẹ mí. Torí ìyà kì í ṣomi ọbẹ̀ rárá. Dákun máa fìyà jẹ mí. Dákun máa fìyà jẹ mí. Dákun máa fìyà jẹ mí. Dákun máa fìyà jẹ mí o. Dákun máa fìyà jẹ mí. Ìyà kì í ṣomi ọbẹ̀ rárá o. Ìyà kì í ṣomi ọbẹ̀ o.
Keep quiet, gbọ́rọ̀ wèrè rádaràda tó ń sọ lẹ́nu. Ah, èmi ló ń sọ fún pé ẹni tó lè ní lè má lọ́la. What rubbish! Gbẹgbẹgbẹgbẹ gbogbo ẹnu ẹ dání, gbé gbogbo ẹnu ẹ dání fún mi. Ṣé o mọ nǹkan tó ń sọ? It's my money. Then kò sí nǹkan tí mi ò lè ṣe fún ẹ lórí owó mi. Mo lè fọlọ́pàá gbé ẹ, mo dẹ̀ lè tì ẹ mọ́lé.
Exactly.
Idiot ni ẹ. Ìwọ ọmọ tálíkà rádaràda yìí. Get out of here! Nonsense. Àbọ̀ máa gbọ́rọ̀ wèrè tí.
Ọ̀rọ̀ ọmọ tálíkà náà ló máa sọ. Ẹ̀yin ò mọ̀ wípé tí wọ́n bá ti rẹ́ni tó ga báyìí, ọ̀nà tó máa fi fà wálẹ̀, òun náà máa ń wá.
Can you imagine? Ọlọ́run ní fún wọn ṣe.
Èmi dẹ̀ kọ́ ni mo sọ pé kọ́lọ́hún kẹ̀yìn sí kó kọjú sáwà ṣe lóore o.
Àwa kọ́ o, àwa kọ́ o, àwa kọ́ o.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn, is a very stupid boy.
Àbí? Very very silly boy. Sweetheart, I wonder, ẹ kí ló dé tí àwọn èèyàn máa ń bá ní tuntun máa tún fa ní tán ya?
Ó lágbára o. Ah, wo ẹni títí ẹ ti jóná ni kò ní kóná mọ́ tiwa.
Kòkó tiẹ̀ lè kó nọ́mọ̀ tiwa. Kò lè kó nọ́mọ̀ tiwa.
Pẹ̀lẹ́ ọmọ tálíkà. Ṣé oúnjẹ rádaràda, oúnjẹ ọmọ olòṣì tó máa ń sè yẹn ló tún sè lọ́wọ́ ń sìn?
Oúnjẹ tó dáa tẹ́ máa nífẹ̀ẹ́ sí ni mo sè lọ́tẹ̀ yìí. Kóúnjẹ tó wá kó wá.
Màá ní. Kí wàá ní gbogbo eléyìí sìn?
Ẹ mo gbé jùsù wá ní pé kí daddy lè fi step down náà kó tó di pé oúnjẹ máa jiná.
Can you imagine? O gbọ́ nǹkan tó ń sọ, gbà tó jẹ́ pé àrèbí pa ni daddy kan mu juice.
Bẹ́ẹ̀ daddy.
Okay.
Wo bó ṣe ń wọ́n máa fi kegbe sẹ́nu ni. Tíré yẹn gangan náà máa fi mú.
Bèbí yìí gọ̀, ó gọ̀.
Ọ̀dẹ̀.
Serve ẹ̀.
Bó ṣe ń gbọ̀n bí ẹyẹ lè ṣùgbọ́n àná.
Àbí ṣé kí n tún serve juice fúnra mi ni? Ah, mo ṣìyàn employ o. Oh God, oh God, wo bó ṣe rọ́, wo bó ṣe rọ́kún, wo bó ṣe rọ́kún.
Ọ̀dẹ̀ ọmọ ọ̀ràn kíran.
Give it to me.
Ṣé o fẹ́ fi tíré gbé fún wọn?
Ah, ah.
Kí ló dé tó ń gbọ̀ wá yìí? Ewé ojú omi tí ò ní ìsinmi.
Ó filẹ̀ bí i ó dàbí pé dọ̀tí wà bẹ́ẹ̀ or something. Bí yóò ti tutọ́ sí.
Ta ló mọ̀ bóyá
Bí mo ṣe já ní sí iná lélẹ̀ ojú yín òun ni mo ṣe gbé wọn.
Ó jà. Ẹ̀yin tó ẹ̀ náà ń fò àbí?
Bóyá kí n sún sẹ́yìn.
nira. Kí ló wá kù?
Darling mi, juice ti expire.
What?
Seriously, ó ti expire.
Bẹ́ẹ̀ daddy, kò expire, kò expire. Èyí tó ń ṣe ṣọ́ra sínú store ni mo ti lọ já tí mo gbélé wá, kò expire. Mi lè gbé nǹkan tó expire fún yín sáà bí.
Kò expire.
Rárá rárá, kò expire.
Ṣé wọ́n ń purọ́ mọ́? Wọ́n ń purọ́ mọ́ mi.
Rárá rárá, wọ́n pa.
Jẹ́ kí n bẹ lù ó mọ́mọ́ lù. Jẹ́ kí n bẹ nà ní sùúrù.
Tó bá máa expire.
Jẹ́ kí n bẹ nà, jẹ́ kí n bẹ nà, jẹ́ kí n bẹ nà wèrè gbórí gbórí gbórí. Jẹ́ kí n bẹ nà, jẹ́ kí n bẹ, jẹ́ kí n bẹ nà.
Tó bá máa expire nǹkan. Màdàmú, màdàmú. Ẹ lẹ́ mọ́, ẹ ra mọ́. Mo ti ra àwọn provision lé ní. Ẹ bá sì paná mọ́tò ẹ mọ̀ wéṣẹ̀ epo.
Ẹ̀yin, ṣé èmi ni madam ni àbẹ́yìn?
Ẹ̀yin ni.
Kí ló tẹ ṣe wá ń pàṣẹ fún mi tẹ́ ẹ̀ sọ ọkọ tí máa ṣe fún mi?
Kì í ṣe báwọn gbà tó jẹ́ pé tanná mọ́tò lẹ̀.
Ẹ tí ń fẹ́ máa pàṣẹ fún mi àbí?
Rárá o.
Ẹ̀yin àtọkọ yín, ẹ fẹ́ gbalé lọ́wọ́ mi, ẹ fẹ́ da láṣẹ àbí?
Irọ́ o.
Ẹ má wọrọ. Mo mọ̀ pàlà mi ò kí ń tàn mí jẹ, ṣùgbọ́n èmi gan aṣọ yín, ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀.
Ẹ bá ń sí bùtù kí n lọ rè kó kinní sínú rẹ̀.
Ẹgbẹ́rún sẹ́yìn, ẹ má gbé sínú búùtù. Ibi tó bá wù mí lẹ máa gbé sí, ibi tí má sọ pé kẹ́ gbé sí lẹ máa gbé sí. Tó bá pẹ́ nu búùtù lẹ ti ń gbé sí tẹ́lẹ̀, má gbé sí bẹ́ẹ̀ mọ́.
Ó ti yé mi mọ̀. Ẹ mọ̀ ń bọ̀.
Ẹ wá wá, bó lẹ lọ?
Mo fẹ́ lọ wọlé ni síwájú.
Wọlé sínú bo.
Mo fẹ́ lọ rè yípo kí n jókòó ni.
Ẹ fẹ́ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi.
Mẹ́bí ibi tí ẹ máa ní kí n jókòó sí náà nu.
Tí ẹ bá cross síwájú yẹn, Màá fi mọ́tò yìí máa fi rún gbogbo egungun yín.
Kí mo ṣe?
Ẹ wò mí, láti èní lọ, orí ti change, ìlú ní láti change ni. So nǹkan tí n bá pàṣẹ fún yín, òun lè máa ṣe. Bí mo ṣe ń lọ nísìn, ẹ̀yin á máa fẹsẹ̀ yín, ẹ̀ máa fi sáré tẹ̀lé mi lélẹ́lẹ́lẹ́ lẹ́yìn. Tí n bá fi lè ṣáájú yín délé. Ha! Ìyá. Ẹ wò, ẹ gbóhùn ara yín.
Mọ̀dàmú mọ́tò àtẹsẹ̀ bó ní í ṣe ṣe lọ́jọ́ orí mi.
Ẹ má bínú.
Mọ̀dàmú, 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 ẹ dákun, ẹ má ṣe báyìí, ẹ dúró mọ̀dàmú.
Rántí ìpín ẹ ọ̀rẹ́ mi, gbìn ẹjú kó má dàbí ejò tó kọjá lérí àpáta tí ó sì nípa nínú ayé là ń forin wí.
Ah ah, bàbá àsìkò, so ẹ mọ orin kan tó báyìí.
Èmi máa ń kọrin. Èmi tẹ́ pé èmi tí wọ́n ti forin ṣépè fún láti inú oyún. Ṣẹ́rí ẹ̀yìn tó bá ṣe pé mo rí irinṣẹ́ ni, wọ́n kọrin dànù. Wọ́n kọrin dànù.
Ọlọ́run kúkú ṣe ìyá àsìkò mọ orin kan, ẹnu mọ́káyà wá owó jọ ká ra instrument fún yín, kẹ́yìn máa kọrin, kí ìyá àsìkò kọ́ máa back ẹ̀ up.
Àbẹ́ máa gbọ́, ẹ wo ẹ̀ tó bá jẹ́ iná ẹ̀ lẹ́sẹ̀ kò sí ní tó yẹ ó burú mbẹ̀ ọ̀dà iná mi ọ̀dọ̀ ni.
Ẹnu ìwé sí tàtẹ̀sọ́dún bí mo ṣe báyìí, ó ti rẹ̀ mí gan.
Ọ̀hún àfáàjì ni fàájì bá pọ̀ jù ọ̀rẹ́ yẹn.
Ó rẹ̀ mí gan, mi ò lè dúró síbí ìbàyìí mọ́, mo ń lọ nílé ńsìn, máa lọ dúró de àwọn yín.
Èmi ọmọ pàwọn gan ọ̀pẹ yàrá wa sí sílẹ̀ fararafara rẹ̀ bẹ́ẹ̀ mọ yàrá ẹ̀jẹ̀ tó kọrin sàùtì kan kọ́ wọn ó ní sáré o kẹ má bà á wáyé lásán rántí o pọlọ́hún ọ̀dá ẹ lásán ẹ̀yin má dúró o ayé gan ò dúró lásán rántí o pọlọ́hún ọ̀dá ẹ tó fi dá o sáré o pọlọ́hún ọ̀dá ẹ lásán ẹ̀yin má dúró.
Oya oya, ẹ̀kọ́ kan máa gbé lọ. Ẹ̀ẹ́ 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 ẹ̀ẹ́. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ Oya.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ wò ẹ̀jẹ̀ wọ́n ti ẹ̀jẹ̀ wọ́n ti ẹ má nira yín lára, ẹ má ṣe yọnu ẹ dákun, ẹ má bínú, ẹ wò ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Mo ti máa ń sọ pé ẹnu kọ́ ni mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Tí o bá mọ̀ pé iṣẹ́ ti sú ẹ, kò fiṣẹ́ sílẹ̀. But as long as you're here, you're under me. I pay you, I feed you, you live because I live. Ẹnu kọ́ ni
Hey, take it easy.
ẹnu kọ́ ni mo máa fi bá yín sọ̀rọ̀. Ẹnu kọ́ ni mo máa fi bá yín sọ̀rọ̀ mọ́. Useless man. Wọ́n tó bá sọ pé o fẹ́ sọ mí lẹ́nu yín gan, màá sọ mí pé mo wà mí báyìí.
Ó ti tó.
He gets on my nerves. This man annoys me.
It's okay.
He freaks me out.
Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́. Ṣé kò ṣe yín léṣe ṣá?
Wọ́n wúkú mi gbàròkó lọ́tẹ̀ yìí o.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ wò, Ọlọ́run ò ní kò tí í níyà, ṣe ti gbọ́.
Àmì
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sí i. Ọmọ kékeré ló ń dà á láàmú. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé ẹ̀yin náà lẹ bírú ẹ̀ lọ́mọ tó ń wúrú wà báyìí, ẹ máa bá fojú fò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni àbí?
ọ̀tọ̀ ni ẹ máa wọ àjò tí wọ́n náà mo ṣe ọ̀rẹ́ wọn kí mo sì wọnú lílọ kì í ṣe pé mi náà mọ̀ mo fẹ́ náà lẹ́lẹ̀.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo ẹ bá ti wọnú ilé wọ́n bá sọ fún ìyá àsìkò ibi tí wọ́n gbá mi yìí dùn mí gan etí mi wòye bí spíkà pàṣọ.
Ó ti tó, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá, Ọlọ́run ò ní pè tí yín níyà, ẹ pẹ̀lẹ́. Ẹ bàbá, ẹ mọ nǹkan, tí n bá ti ń jáde lọ, màá fún yín ní owó díẹ̀.
Ọ̀dà.
Ṣó ti yín kẹ́ ẹ lè lọ fi tọ́jú ara yín.
Ọ̀dà.
Àmọ́ ẹ má sọ fún un.
Ń sọ.
Ẹ mọ̀ wípé tó bá mọ̀ nípa ẹ̀, ó máa tún bínú sí ni o.
Bẹ́ẹ̀ ni èmi náà ní sọ mo ń ṣe bẹ́ẹ̀.
Ṣé ti gbọ́? Kẹ́ ẹ make sure pé tọ́jú ara yín o. Kẹ́ ẹ lọ ra oògùn tó máa jẹ́ kí gbogbo ibi tó ti lù yín yẹn tí gbogbo ẹ̀ máa fi nà padà.
Ọ̀dà. Ilé ìtàn tiẹ̀ wá gbá mi yá àdánwùnd. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́.
Àtòríláyé
Ọlọ́run má gbèdè mí yá o, Ọlọ́run má gbèdè mí yá o.
ló ṣe ń lọ síwájú. Àtòríláyé ló ṣe ń lọ sẹ́yìn.
The man got what he deserved. Jọ, ṣé tó bá yẹ pé wọ́n ń lé wa bọ̀ ni, bó ṣe máa lọ bí orí gbére nìyẹn.
Bọ̀ tó bá jẹ́ pé èmi ni Oyin, ah, eyín ẹyọ kan ẹ̀ báyìí máa make sure pé mo yọ sí lọ́wọ́.
Sórí àtàárọ̀ tó ò tí ì sọ nǹkan kan, ìṣe ni mò ń pray pé kó má lànà ẹ̀, kó má sọ nǹkan kan. Because mo mọ̀ pé the moment tó bá fi lè lanu òṣì tó wà lágbárí ẹ̀yìn, rubbish ló máa jáde ńbẹ̀. Can you imagine? Ṣé ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu? Ìwọ. Ah, ẹ má ṣe kinní kan kinní kan. Tó bá jẹ́ wípé bàbá yẹn bàbá tiẹ̀ ni, tó dẹ̀ ṣerú nǹkan báyẹn lójú ẹ̀, how would you feel? Ṣé inú ẹ̀ máa dùn sí i?
Ṣó ti rí ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ pé tó bá jẹ́ pé bàbá yẹn bàbá mi ni, jẹ́ n kọ́kọ́ bẹ́ẹ̀ rí búùkù yẹn, Ọlọ́run ò ní jẹ́ kírú ẹ̀ jẹ́ bàbá mi. Wo jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ o, bàbá ti tèmi, ó fi irun dúdú ó fi ṣe iṣẹ́ ni, ṣó wá rí ewu orí, ó fi ń jẹ ìgbádùn ni. Má ever, má ever láyé ẹ dárúkọ bàbá mi sí anything tá a bá ń sọ mọ́.
Jọ torí Ọlọ́run, ta ni bàbá ẹ̀ gangan náà?
Ah ah.
No, ta ni bàbá ẹ̀ nínú ayé? Mo wá wọn, mi ò rí wọn náà. Because tó bá jẹ́ pé bàbá ẹ̀ wà relevant ni, ó yẹ ká tẹ̀ ti gbọ́n pa wọn one way or the other. Torí òun lanu pàpàpàpàpàpàpàpà ń sìn. Amọ̀rú yín, irú yín lẹ máa ń fi bàbá yín lẹ máa fi ń ṣe gbàkólẹ̀ nínú ilé. Bàbá tiẹ̀ fi owó ṣiṣẹ́, ó fi kinní kan kinní kan. Ìgbádùn òṣì wo ni bàbá ẹ̀ ń gbà? Èló gan ló wà lọ́wọ́ wọn? Torí ìwọ gangan fúnra ẹ bó ṣe wà yìí, kò sí àwọ̀ olówó lára ẹ rárá. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ pé bàbá ẹ̀ lówó gidi lọ́wọ́ tó fi tọ́jú ẹ̀ ní òní máa rùn pa báyìí. Àti pé o ò tiẹ̀ ní máa ṣe bọ̀ìbọ̀ì káàkiri inú ilé olówó ń bí, o ò ní máa ṣe àtàché mọ́ ọmọ olówó. Ṣé bá tẹnu jẹ, òun náà ló ń mú ẹ káàkiri tó ń wá bíbá ẹ lójoojúmọ́.
Hey, èmi mo yọ̀, mo yọ ẹnu ẹ má gbọ̀rọ̀, ó máa mọ ọ̀rọ̀ sọ o. Èmi ni wọ́n sọ pé tó wáyé pé bàbá mi jẹ́ yẹn bá sórí yẹn mo fún ẹ ní èní. Èmi mọ̀ pé ẹ̀jẹ̀ yín nǹkan ra ni. Mo mọ̀ pé bàbá yẹn tá bá máa wá lọ tá bá máa wá bọ̀, bàbá ẹ ló máa jẹ́. Ìyẹn ò tiẹ̀ wá dùn mí fún ẹ. Èmi ò ń ṣe àtẹnù lọ́dọ̀ Oyin o. Èmi àti Oyin ọ̀rẹ́ ni wá. Ìwọ ló mọ nǹkan tó ń bá káàkiri.
Ish! Can you girls just stop it already? Ah, kí la gbé kí la jù, kí ló ń fa gbogbo ẹjọ́ wẹ́wẹ́ tẹ̀kàn ń sọ látẹ̀ẹ̀kan? Because of that man? That wretched man? Man tó jẹ́ pé mi kàn ń ṣàánú, mo kàn wò pé kébí má pa á kú ní títì ni. Kí gbogbo àwọn family ẹ̀ kàn má kú dànù. Please don't even sweat it. Ẹ ní ìdá tí argue lórí ẹ̀, it's not worth it.
Oyin, let me tell you something. Ayé ò le tó bó ṣe ń gbé yọ. Èní la rí, kò sí anybody tó mọ̀la. Sórí èmi o, I'm your friend. Mo ò dẹ̀ ní máa wò ẹ́ kó máa wùwà ìbàjẹ́ kí n dẹ̀ ṣe máa support ẹ. Anything tí mo bá rí pé òun ṣe tí ò dáa, I will always correct you because I want the best for you. Nǹkan tó ṣe fún bàbá yẹn ò dáa rárá. Kò dáa rárá, àgbàlagbà ni bàbá yẹn. Gbogbo ọ̀nà máa dàgbà níjọ́ kan. Jọ torí Ọlọ́run, bàbá yẹn àti ìyàwó ẹ̀ tó ń ṣiṣẹ́ nulẹ̀, jọ ṣó fì pé ó hùn àwọn náà bẹ́ẹ̀ ni. Kò hùn wọ́n bẹ́ẹ̀. Má torí pé Ọlọ́run ti bless ìwọ, kó má wá look down ọ̀nà irú èèyàn báyẹn, kó dáná o. Wá kàn tiẹ̀ fi ṣírò ara ẹ̀ wò pé òkè tó bá jẹ́ pé wọ́n ló dàgbàlagbà báyẹn tí irú nǹkan báyẹn wá ń ṣẹlẹ̀ sí ẹ̀ nǹkan. It's not fair. Kò dáa. Nǹkan tó ṣe kò dáa. Okay? Kò dáa. Instead káwọn idiot kan tó wà níbẹ̀ kán dẹ̀ kọ́ correct ẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí sọ jargons lẹ́nu ni.
Ta ni idiot?
You of course, you are a nuisance.
Mo yọ̀ ń kọjá yìí ẹ o.
Ìjọ tí mi ò bá ṣe kí ló fẹ́ ṣe jàre?
Mo yọ̀ ń kọjá yìí ẹ o. Torí awítọ́nsẹ̀ ń sọ̀rọ̀ bí ọmọ bàbá gate man yẹn.
Stop it! Stop it! Stop it! This is my house! Please stop it!
Rubbish.
Ah!
Akúmọ̀ọ́rùn yín olóòórùn. Ṣé bá tẹnujẹ náà ló wá ń ṣe yín káàkiri?
Okay.
Àtòríláyé
Ẹ bẹ̀rẹ̀ sí ní jà, ẹ wọ́ tébù kẹjà kẹlura yín. That's all.
ló ṣe ń síwájú.
No, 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 no. Oyin, come back. Please stop it! Ẹ pariwo nu débi bẹ́ẹ̀.
Ó lè pọ̀ dáadáa jẹ mọ́, ẹ̀jẹ̀ yín ti ń kanra wọn.
Àtòríláyé ló ṣe ń lọ sẹ́yìn. Bó ti ń lọ síwájú ló ń lọ sẹ́yìn. Àtòríláyé. Orí ọmọ tó ń ké ìyá tó ń rọmọ jẹ̀bi.
Ọ̀rẹ́ mi, tí mo bá ní kò tó rò, irọ́ ni mo pa o. Àmọ́ wàá rò ó níwọ̀nba náà ni. Nítorí tán bá padà dé ìsìn, kó má jẹ́ wípé àìsàn tí ìrònú dá sí ẹ lára, ìyẹn la máa padà máa wò ó. Jọ,
You'll be fine. Just be good. But why is mommy àti Ṣáàjì ṣe báyìí fún? Ẹ́ ó máa wà okay, I should be good. Báwo ṣe fẹ́ wà okay láìsí wọn bí báyìí?
wọn ò ṣe nǹkan kan fún ẹ. Ó lè jẹ́ wípé Amẹ́ríkà ni wọ́n lọ. Òun là ń pe nọ́mbà wọn tí nọ́mbà wọn ò lọ yẹn. They are adults. Kò sí nǹkan kan tó máa ṣe wọ́n. Ẹ́.
Irú adult wo nìyẹn?
Wọ́n kúrò ní wọn dágbére fún anybody. Wọ́n tẹ̀lé sọ pé bí báyìí làwọn wà. Wọ́n kọ́ mi, wọ́n ṣẹ́ni tí mo lè reach wọn. Eh?
Everything is fine. Everything wà okay. Ṣó ti gbà yí pé birthday ẹ̀ ń bọ̀ lọ́nà ni? Ó lè jẹ́ pé daddy àti mummy fẹ́ ṣe surprise fún ẹ. Ó mọ̀.
Kẹ́mi, daddy àti mummy mọ̀ pé mo like surprise. Eh, irú surprise wo nìyẹn? Come in.
Well done.
Yeah.
Màá mú ní kí wàá rán yín létí meeting yín pẹ̀lú Zanzi Beauty Spa ni.
Ṣé òun read mood èèyàn ni? Eh? Ṣé mo jọ̀nà tó fẹ́ lọ sí meeting lójú ẹ̀ ni? Mo bọ́ta kúrò ní ọ́fíìsì mi jàre. Get out!
I'm sorry, ma.
Babe, take it easy now. Ah, ọ̀rọ̀ ṣẹ́ là ń sọ yìí, má yẹ kí ìrònú yẹn kó gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Jọ, ah ah, ṣó ti gbàgbé pé ọ̀nà fún ọ̀nà ọ̀run ni? Take it easy, please. Eh?
Mọ́mọ́ yẹn fẹ́ cope now. Kò easy bẹ́ẹ̀ yẹn.
No, I know.
Kò kò ń sọ̀rọ̀ báyìí ni. Mi ò rí wọn bá sọ̀rọ̀ mo bí mi ìtẹ̀ mo bí mo fẹ́ wá wọn sí. Wọ́n pè mí, wọ́n ṣe anything. Ó dẹ̀ ní kí n take it easy.
Please.
Jọ̀ọ́, bá mi máa ṣọ́ mummy àti daddy ibi tán bá wà o.
Àmín o, àmín o, àmín o. Ọ̀rẹ́ mi. Alpha. Baby.
Àwọn èèyàn
Ẹwà, kí ló ṣe ẹ̀ náà?
gbogbo gbàgbọ́ ṣe máa ń wà ní mo dẹ̀ pè wọ́n, àǹtí Ẹwà, kí ni nǹkan tó ń ṣe yín? Wọ́n explain kankan fún mi. Mo dẹ̀ ní kí bá pè yín sìn, ẹ máa lè explain better fún wọn, wọ́n á lè bá yín jọ sọ̀rọ̀ pọ̀.
Yeah.
Àrẹ̀mú, ṣé mo gbéṣẹ́ rẹ̀ ni? Kí ló ṣe tó ń rojọ́ mi kiri?
Mi ò rojọ́ yín kẹ̀ láéláé. Uncle Benson rèé, àfẹ́sọ́nà yín, mi ò rojọ́ yín kiri ma.
Ẹwà, Ẹwà, ní sùúrù náà, Ẹwà, ní sùúrù. Sórí tó bá ń ronú, ó máa dá nǹkan míì sí ẹ lára. And again, mo gbọ́ pé wọ́n ní mummy àti daddy mi, ṣé òótọ́ ni?
Èwo ń tiẹ̀ ń bẹ̀? Èwo ń tiẹ̀ ń bẹ̀? Ṣé ojú ọmọ bàbá mi àbójú ọmọ ìyá mi?
Ẹwà, kí ló ń ṣe ẹ́ náà? Ṣé mi lè bá ẹ sọ̀rọ̀ ni?
Kókún ẹ, wo wá máa bá tiẹ̀ lọ. Wá máa bá tiẹ̀ lọ kúrò nílé yìí. Wo èèyàn tó mọ bóyá wọ bíbá iná lè máa mọ bóyá máa bọ̀tà o.
Madam, ẹ ní sùúrù, Uncle Benson ni ẹ wojú wọn.
Tètè mú bọ́tà ń sìn o. Àrẹ̀mú ń wá wá lámì.
Ẹ Uncle Benson ṣe rí, mo mọ̀ pé ẹ lè solve nǹkan tó wà nílẹ̀ yìí nítorí pé ẹ lè ṣe báyìí, ẹ kà máa lọ.
Àrẹ̀mú ń wá wá lámì. Mú bọ́tà ń sìn o. Ó yẹ kó ra yín kúrò bíbá ìjà rẹ̀.
No, I'm so scared. How can you even tell me to be calm? There is no way I can be calm. There is no way I can hold my peace. Ìkọlá pé ṣe. Bùdá mi, ṣe bí n gbọ́rọ̀ bọ̀n.
Oyin, calm down. Ṣé bá àdúgbò yìí ló sọ pé àwọn olè wà? Kí ló ń sọ yìí? Ẹ̀tọ́ bá wá sí ọ̀dọ̀ yín dẹ́ ń lọ pé wọ́n kọ́ máa bọ̀ dẹ́. Kí ló sọ ń gbélé yìí?
Oh gosh. I do not even know what to do now.
Listen. Oyin, calm yourself down and listen to my instruction. Tó bá lè mọ̀ kárẹ̀ ò balẹ̀ pé security ẹ̀ fún mi jẹ́ kí n bá sọ̀rọ̀.
No, now. But I mean, listen to yourself. You call that spineless, haggard old man a security man? I can't believe this is coming from you. I expect you know better. Kẹ́rọ má jẹlé ni man. Yes. That man can do nothing. Èmi gan better. You know what? Please, just hold on. I want to know the situation of things. Kí ló ṣẹlẹ̀? Mo expect pé by now kẹ́ ti lọ kojú àwọn olè yẹn.
Kojú àwọn olè ọ̀gá láì mú bọ́n dání, láì kọta dání, láì kó àdá dání. Ṣé ẹ̀yin ọ̀gbọ́n nǹkan tí ń jáde lẹ́nu ẹ̀yìn ìbọn àwọn ará bíní ní gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́?
Can you just shush it? You talk too much. I want action. Ìgbà tí mo fẹ́ gbà yín, mo rí pé ẹ fit. Ẹ ń sọ fún mi pé ẹ kò sí bí ẹ ṣe tó, pé bàbá yín kò báyìí ní sẹ́yìn or wherever, pé wọ́n ní ayẹta, pé kò ẹ nǹkan kan ò lè ràn yín, tó bá ṣayín làákẹ́, tó ṣayín ládàá, tó yìnbọn fún yín, kò lè ní effect lára yín. So what are you doing here?
Ẹ wo nǹkó gbogbo ọ̀rọ̀ níjẹ́ ọdẹ ń bá mi, gbogbo oògùn ayẹta pápátá sì ni wọ́n ṣe fún mi. Àmọ́ tẹ bá wà rò ó dáadáa ńgbà tá à ń sọ, mo sọ pé ìbọn ẹ̀tù àti àhàyá àti sakabula ni wọ́n ṣayẹta rẹ̀ fún mi. Kì í ṣe ayé AK-47 tí ń dán pàpàpàpàpà ni o.
Please, can you just keep quiet? Shush it. Ikú wọlé dé. Àgbà lè yín tàdí mẹ́yìn. Kí ni kí ọmọdé lè ṣe? Already bẹ́ẹ̀ ṣe wà yẹn ti kọjá life expectancy rate. Ó yẹ kẹ́ ti kú dànù. Ẹ ní usefulness, kò sí nǹkan kan tẹ́ ń serve. You are as good as dead.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ wo, èmi ò rókúrò ọmọdé ilé, kọ́mọdé ilé ní ọmọ àròkúrò àgbà káà méjèèjì ó lè jọ gbélé ayé pẹ́pẹ́pẹ́pẹ́ ni. Ẹ dákun, tẹ gbọ́.
Oyin, Oyin.
Ẹ wá sábẹ́ tí a, ẹ wá sábẹ́ tí a, ẹ
I'll kick your butt. Get out of here.
ibẹ̀. Ah!
Can you hear me?
Yé! Yé! Ah! Mo dáràn. Ẹ jẹ́ àjọ lọ, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Get out! Get out! Get out! Go face them!
Ó ṣe máa sọ pé kágbàlagbà ló pa òun. Kí ló ń try láti sọ yìí? As a matter of fact, ó yẹ kó jẹ́ kó wọnú ilé kẹjọ tilẹ̀kùn mọ́nú ilé mọ́ra yín bẹ̀ yẹn. Ẹ lóye, ṣùgbọ́n kan tí mo sọ ṣá.
Bàbá mi nínú bìlísì má fà mí sínú àdó.
Ẹ wá ń bí, ẹ wá ń bí, ń bolẹ̀ ń lọ.
Èmi ń lè kojú àwọn tó pé AK-47 dání.
Ẹ ń lọ kojú olè.
Ẹ̀ ń gbà tí ọmọ náà mi sì sọ fún mi pé tọ̀ ṣèbí owó kémi okú lèmi ń gbà kémi ó lọ kojú wọn, ìdí ni tèmi fi ń lọ kojú olè.
Ọkùnrin yìí sọ́ra rẹ o, sọ́ra rẹ o, sọ́ra rẹ bí mo ṣe sọ fún ọ o. Wọ́n ní kó lọ rè kọjú olè, ìwọ náà wà ń lọ. Ó fẹ́ sọ mí dolórí burúkú ni. Wá, mo ti sọ fún ọ tẹ́lẹ̀, sórí bíṣẹ́ yìí ọba ṣe ṣe, yá filẹ̀.
Dákun má fìyà jẹ mí o. Dákun má fìyà jẹ mí. Dákun má fìyà jẹ mí o. Dákun má fìyà jẹ mí. Torí ìyà kì í ṣomi ọbẹ̀ rárá. Dákun má fìyà jẹ mí. Torí ìyà kì í ṣomi ọbẹ̀ rárá. Dákun má fìyà jẹ mí.
Rárá rárá rárá
Dákun má fìyà jẹ mí. Dákun má fìyà jẹ mí.
Ẹ ṣe.
rárá.
Dákun má fìyà jẹ mí o.
Ẹ jẹ́ a sọ fún wọn pé a ti dé. Ẹ lẹ́mà, ẹ pẹ̀lẹ́ mà, a ti dé, a ti dé. Ẹ̀yìn a ti ṣe tán, a ti ṣe tán.
Ẹrù kejì ńkọ́?
Wọ́n ti gbé gbogbo ẹ̀ lọ́ ti gbé sínú boot.
Ó ti wà nú ọkọ̀, gbogbo ẹ̀ náà ló wà nú ọkọ̀. Òun pẹ́ lẹ́yìn tẹ́lẹ̀ ni àwọn ó ti dé.
Ẹ wo ẹrù tẹ bá mi gbé the last time, ẹrù yẹn ò pé o.
Ẹrù tá a gbé, ẹdú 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 ẹdú. Ṣé ẹ̀yin ọ̀dọ́ Ṣìnẹ̀dú lẹ ti ra ọjà nígbà náà? Ẹrù tí a gbà lọ́dọ̀ Ṣìnẹ̀dú tí wọ́n rà ní Ṣìnẹ̀dú ya wèrè lọ́mọ. Ṣé rí bí Ṣìnẹ̀dú bá pàkẹ́ ẹrù tẹ́ fún yín báyìí, yóò tán fàyọ̀ ńbẹ̀. Ọgbọ́n jìbìtì wà lédè ẹ̀.
Oh, ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀ lẹ́yìn introduce mi sí Chinedu or whatever tẹ bá pè.
Ó yẹ kẹ́ ti sọ fún wa.
Ẹ má bínú, a ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ ní rajà lọ́dọ̀ ẹ̀ mọ́, ẹ máa rà lọ́dọ̀ Emeka, Emeka dà.
Anyways, Oyin, nǹkan tá a jọ sọ yẹn ṣé kí n sọ fún
Whatever.
Yẹnni ṣé àṣẹyìn ni?
No. No, nǹkan tó ṣẹlẹ̀ pé èmi àtọ̀rẹ́ mi àjọṣọ pé ṣé tẹ bá ríṣẹ́ mi, would you do it? Would you be interested?
Wow, nice one.
Sorry, did you just speak English?
Ẹ má dá yẹ̀yẹ́ lóhùn.
Mọ
Ẹ gbọ́, ẹ̀ ń tẹ́ pé
You said nice one. Like,
sẹ́yìn náà ṣe máa sọ ni.
àwọn èèbó tí ẹ̀yin sọ tẹ bá wá tí ń gbọ́n lẹ̀ òun ní sọ Ìbàdàn ni wọ́n bí yẹ̀yẹ́ sí, èdè Ìbàdàn náà ni.
Kí ni ìwọ gan pọ́n lé wọ́n sọ nice one ló sọ òyìnbó, ṣé yẹn wá jẹ́ gẹ́gẹ́ bí bàbá ni?
Àbí
now.
Ó ṣèṣì ni.
Bá wọn sọ nǹkan tó fẹ́ bá wọn sọ pé eré rẹ̀ jẹ́
You're trying, Sha.
àṣetán àti ṣe àṣetán tí ò bá ṣàṣeṣe ẹnu ọjà á máa gbẹ́rù káàkiri ni àṣetán àṣetán.
Ah,
Okay. Tó bá jẹ́ no problem then. Since àti ní nọ́mbà yẹn máa pè ní tá bá délé.
O kò sí wàhálà, ẹ tí fún wa lówó.
ẹ ṣé mo dúpẹ́.
Oyin ò dẹ̀ fún ọ lówó náà.
Ẹ ṣeun.
Wo ẹ tẹ̀ dúró dúró dúró, ẹ gbà ẹ gbà.
Àwa nìkan tẹ́ ẹ ṣeun, ẹ ṣeun gan ni, ẹ á máa retí pé yín, á máa retí pé yín.
Ẹ ṣé mo, ẹ ṣé o, ajé ò ní kó yín lọ́mọ jẹ́ o. Àǹtí ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣeun o.
Ẹ bá ń kílé, ẹ bá ń káwọn ọmọ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun,
Yọ̀ọ̀dà fún yín tí ó pọ̀ o.
ẹ ṣeun gan, ẹ ṣeun o, ẹ ṣe àdúpẹ́.
Yọ̀ọ̀dà fún yín o, àǹtí ẹ ní dààmú o.
Ẹ wọkọ̀ ẹ wọlé, wọlé, ẹ jáde díẹ̀ díẹ̀, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde o, ẹ jáde.
Ọyá ẹ máa jáde lọ. Ẹ ṣé mo dúpẹ́ o. Yọ̀ọ̀dà fún yín, ẹ ṣé o. Ẹ ṣé àdúpẹ́ o.
Wà àwọn kíkí pọ̀, èwo ni kíkí ẹgẹ ti pọ̀ jù.
Ẹ ṣé wo.
Wo ẹ wo ọ̀ ń bẹ̀rù, ọ̀ ń bẹ̀rù.
Kí ni mo kí ni mo ṣe bẹ́ẹ̀? Bó mo ti bẹ́ẹ̀?
Ṣe bí ẹ̀yin mo sọ fún ọ, mo ní pé tọ́ba máa sọ̀rọ̀, má jẹ́ kí èbó ọ̀pọ̀ nú ọ̀rọ̀. Èbó bá ti pọ̀ jù nínú ọ̀rọ̀ wàhálà ni.
Ó ṣèèṣì náà ṣé mo wá mọ̀mọ́ ni? Kì í ṣe pé mo mọ̀mọ́.
Ẹ wo
Ńgbà wọn ní wọn mú wa kó lórí títì, á lọ mọ̀ ṣiṣẹ́ nínú ilé, sẹ́yìn náà wà dáa tó ni.
anxiety ni ó jẹ bí ansa èmi náà sọ díẹ̀.
Bó ni wọ́n ṣe ní ká lọ rèé dáyà kolè, tá lọ dáyà kolè. Inú sì ń bí mi, bínú ṣe ń bí mi tó.
Mo lè lọ bẹ̀ wọ́n tí wọ́n bá ṣe tán bí tí wọ́n wà kí wọ́n mọ̀ bọ̀ ń bì kí wọ́n wá kan géètì fúnra mi ní ìsì géètì fún
Ìyá àdúgbò má sọ bẹ́ẹ̀ jẹ́ à kí ló ń sọ tí ó dùn yìí. Ó ti géètì fólè ọlọ́mọ màjẹ́ ara ìdá ọmọ pé kọ́bú nìní àti pé ńgbà tó ń sọ pé ẹ̀yìn iṣẹ́ yìí ọ̀dà kọ̀dà kọ̀dà ó ti sú ọ ó dàtà bá làṣẹ mọ́ nìsín ńbó la fẹ́ gbà ńbó la tán fẹ́ ríṣẹ́ tó sì mọ́nú wàhálà tí gbogbo wa kóra wa síta mọ̀.
ìwọ náà mọ̀ pé nù wàhálà àti ìdààmú la kóra wa sí, wàhálà àti ìdààmú la kóra wa sí ni wọ́n ṣe wá ní ká lọ rè kọjú sólè. Kò burú, jẹ́ kémi ó kúkú lọ sílẹ̀kùn fún ọ.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, àní o má ṣe bẹ́ẹ̀.
Èmi ò sì géètì fọlé o.
Àgbo agídí tó wà lára ẹ láti kékeré náà nísìnyí ba oyè òjè ní dé.
Ṣé kí ló dé tóun fúnra rẹ̀ ò lè bọ́lẹ̀ kọ́ lọ rè kọjú sí wọn?
Olówó lòun, olówó ò lè fèsì olè, tálíkà náà ní kú fún olówó àbí kí ni wà mẹ́ ẹ́ já sí wa ǹjẹ́ a máa lọ nú ẹnu ọ̀nà níbi géètì ni yóò rò pé a fẹ́ lọ pàdé wọn ni.
Ọ̀dà àbá
Àwa ní ọkàn yà sínú yàrá wa olóyọ, àwa ní ọkàn yà sínú yàrá wa kó ló ní eré bá tán.
torí yóò mọ̀ yọjú ibi tó wà hàn bí ẹ bá ṣe pẹ́ bẹ̀ mí. N ó sílẹ̀kùn fọlé fúnra mi, mo lè sílẹ̀kùn fọlé.
Tọ́ba sílẹ̀kùn fólè.
Bí ẹni kú, ó sàn jù bí ẹni nù lọ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìṣọmọdé. Mommy, I thought you were my confidant. My companion, my comforter. How could you do this to me? How could you do this to me? Ẹ fi lé lẹ́lẹ́ ìjàgbẹ̀rẹ̀ mi ọkọ̀ọ̀kan. Ẹ̀jẹ̀ mi pọ́kọ́ mi máa balẹ̀. Ẹ kò fi mí sílẹ̀ sínú iyọ̀ sí dájú. Kò síbi tí mo fẹ́ wáyé sí mi ìmọ̀lẹ́ tẹ̀ wá. Ìtúlẹ̀ get through sí yín. Ẹ dẹ̀ mú kí mi lè wà comfortable láàrin yìí. I won't be happy without you, mommy. Mommy, I won't rest until I find you, but you are daddy. I miss you, people. I miss you. Daddy, bye. Hello. Oh, yes. Mr. and Mrs. Lawrence lórúkọ wọn. Okay. Thank you. All right. Thank you, Joe. All right. Dàbọ̀. Àwọn ọlọ́jọ́ ṣe wọ́n ní rírí ọ́. Ọlọ́run ṣe wọ́n ní rírí ọ́. Bá mi darí wọn wá sílé ibikíbi tó bá wà.
Astagfirullah, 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 astagfirullah,
Màmá àsìkò, ṣé ẹ̀yin ò kí ń kírun rárá ni?
Náà
Bàbá àsìkò wà lẹ́nu gate, wọ́n ń kírun, kí ló dé tẹ̀yìn ò fi wá kírun?
èmi máa ń kírun. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tiẹ̀ ó yàtọ̀ sí tèmi? Ẹnu géètì lọ wà. Béèyàn ọba tẹ ọ́ọ̀nù pọnpọnpọn kọ́ lọ rè dìde sílẹ̀kùn fún un, kò síṣẹ́ tí ń ṣe ń bẹ̀. Yàtọ̀ sí kọ́ mọ́ ìwà àwòrán nínú bébà tàbí tí ọ̀gá jí mi bá ń bẹ nílé tí wọ́n jọ mọ́ dọ́wọ́ ẹ̀kẹ́ ń bẹ̀. Àmì mi kí n tó ṣe ń jẹ́ ń kísìnì, kí n tó tún gbogbo ilé ṣe, iṣẹ́ tèmi ó pọ̀ ju tiẹ̀ lọ. Àti pàápàá pé àkójọpọ̀ ọ̀run ní máa jọ Ọlọ́run lójú. Bí n bá ti kí tìdájí ń báyìí, mẹ́rin tó kù ń wà join together rẹ̀ lọ́wọ́ alẹ́ ńgbà bá ṣe tán.
Ọlọ́run tiẹ̀ tóbi lọ́ba náà torí bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, kí bàbá àsìkò kó máa ṣe gate man, kẹ́yìn náà tún máa ṣe cook.
Bẹ́ẹ̀ ni Allahu Akbar. Ọlọ́ọ̀lọ́ náà ni, ọlọ́ọ̀lọ́ ni ńgbà tó jẹ́ pé pírí lológójì àti pé ikú lọ́mẹ́ja kákò ọyọ́ lọ́hùn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
astagfirullah, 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 la ilaha illa huwa al-karim, la ilaha illallah. La ilaha illallah, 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 la ilaha
Àsìkò iṣẹ́ ó yàtọ̀ sí àsìkò ẹ̀sìn. Alábòsí ni onísọlẹ́nu dẹ̀ ni.
La ilaha illallah,
Kí mọ́tò nìyẹn kẹ́ gbé wọlé.
Subhanallah, subhanallah, ah, subhanallah, subhanallah, ah, Allahu Allah, Allahu Allah, Allahu Allah, Allahu Allah. Pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀bẹ̀ o, ràn mí lọ́wọ́ Ọlọ́run ọba.
Màmá àsìkò, ẹ bọ́ sí kíchìn kẹ́ lọ wo nǹkan tẹ́ ń sè.
Ẹ má bínú, kò lè jóná mẹbí mo ṣe gbélé ni.
Ẹ lọ, ẹ lọ.
So what are you doing here? Kí ni nǹkan tẹ́ ń dúró ṣe bí báyìí?
Mo wá gbé júùsì fún wọn ni.
Júùsì wo?
Tẹ́lẹ̀ fẹ́ mu.
Àwọn ò lè gbé wá fún? Oyin, tí bá sọ nǹkan tí màmá àsìkò dánwò fún ẹ, ó mọ̀ pé wọ́n dẹ̀ fún kọ́ọ̀pù yìí pẹ̀lú júùsì yìí, ó dẹ̀ dà sọ fún. Kí ló rẹ̀yìn méjèèjì lẹ́nu?
When did she do that? She didn't do it.
Oyin, she did that.
No, she didn't do it.
Oh! Ẹ ti fi fuck up. Ṣẹ̀rí pé ti fuck up. Ṣẹ̀rí pé ti fuck up. Àrùn ìyá.
Ẹ̀yin oyè irọ́ ìyá mi máa àmúwọ́ Ọlọ́run ni, alámúwọ́ Ọlọ́run ni ló gbé mi dé gbogbo bẹ̀. Ẹ jẹ́ ń lọ rè mú mọ̀bù wá kí wá mọ̀bù lọ.
Junior, ní gbogbo yìí máa ń parọ́ ní all the time. Òun bọ̀, òun bọ̀, òun bọ̀.
Seriously, seriously, mo mean it. Mo ń bọ̀ nísìnyí, mo ń bọ̀ nílé.
Má parọ́ fún mi náà, why do you máa parọ́ fún mi all the time? Òun bọ̀, òun bọ̀, òun bọ̀.
Ẹ wà bí o parọ́ fún ẹ̀ náà, ó sọ pé mo ń bọ̀ nílé. Mo understand ẹ lóòótọ́. But this time around, mo ń bọ̀. Ilé làwọn sì bí ọkọ̀, of course. Ẹ mo mọ̀ pé tí over 2 years. Okay.
Ó jọ ó náà pé fóònù kejì rẹ̀ yìí.
Okay, mo ti hold on, mo ti hold on.
Ó kì í fi ẹ́ padà.
Hello, Ẹwà.
Hello, Tósìn.
Mo wá sí ọ̀dọ̀ àbúrò popsi mi lẹ́kọ̀ọ́ ni o. O lè believe ẹni tí mo rí. Mo rí daddy.
Ní sùúrù, ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Mi lè má parọ́ fún ẹ náà.
Orí ta ni?
Daddy, mo rí wọn pẹ̀lú ojú mi méjèèjì báyìí.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ibo ni wọ́n gangan wà nísinsìnyí, ibo ló wà báyìí? Ok, fún mi ní bí i 5 minutes.
Okay. Alright, ṣá pè mí, pè mí. Alright.
À ń bọ̀ o. Ẹ ṣe sùúrù oje.
Bàbá àsìkò.
Ah, Kàfáyà.
Ẹ káàárọ̀.
Wọ́n ń dì ọ́ ni. Ṣé ìwọ lọ ń la ọwọ́ mọ́ gèètì bí ẹni tó yẹ pé kwari ló ti ń ṣiṣẹ́ ni? Kí ló jẹlẹ̀? Kí ló fi kẹ́?
Ẹ wo bàbá àsìkò, ẹ wo, mi ò fi kọ́kọ́ kọ́kọ́ lè tètè gbọ́ ni.
Òkúta ló kẹ́ géètì. Ó wá yé mi dájú pé ọmọ tálíkà ni ọ́. Tó bá sọ ọmọ tálíkà, wọ́n máa fòkúta kan géètì ilé olówó ńlá àyín.
Ẹ wo bàbá àsìkò, mi ò ráyè ẹjọ́ láàárọ̀ yìí. Cause mi ò ṣiṣẹ́ láàárọ̀ yìí torí tí mo ṣe ní láti lọ bakery, cause ẹ lè má jẹ búrẹ́dì, mo ṣe ní sáré bá yín gbé wá.
Orí tèmi lè lọ bẹ́ẹ̀kì tó òṣìṣẹ́. Ẹ dákun, kí ló mú ọ tó òṣìṣẹ́ lónìí oye?
Ah bàbá, ìrísí mi lénìí ó jọ ẹni tó ń fẹ́ kiri ọjà lẹ́nu.
Ó yà mí lẹ́nu náà.
Thank God it's Friday, èmi àti boyfriend mi à ń jáde, so mi ò ṣiṣẹ́ lénìí.
Mo dárìn, mo dárìn, mo dárìn, mo mà gbé. Ìwọ náà ní ẹ̀yìn ọ̀rẹ́kùnrin bó ti wà yìí. Ṣé ó yẹ kí wo ní boyfriend Kàfáyà? Tí ẹ bá ṣe pé ọkùnrin tí ń kí ọmọ lẹ̀ náà ọmọ àlè ni, ṣé yóò pa ọ ni?
Bàbá bàbá,
Ṣé ẹ mú wọn wo bó ti wà yìí, kí lè yàtọ̀ sáà ti kú di ara rà?
kí ló ṣe mí?
Kí lè yàtọ̀?
Ẹ wo bàbá àsìkò, ẹ fi mí lẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ àwàdà yín láàárọ̀ yìí, ẹ máa bẹ̀rẹ̀, ẹ fi mí lẹ̀.
Ọ̀dà ọ̀rọ̀ ẹ yé mi, kò sí wàhálà, tẹ́ra mọ́ wọ́n máa ṣe lọ́ngbà ọba dó.
Daddy, bàbá àsìkò, mo rí yín náà.
Daddy, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? Kí lẹ̀ ń ṣe ń bí báyìí?
Ẹ wà dákun, bó ló ti dé àyìn, ta lójúwe àyìn fún?
Ẹ má worry nípa mo yẹ dé bí báyìí. Kí ló ń ṣẹlẹ̀ ń bí tẹ ìwà yìí?
The same thing I was about asking.
Mummy nǹkan.
Can someone tell me what is going on here?
Ẹ ra mà, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin ẹ wo ọ̀gá wa lélẹ̀, ọ̀gá tí èmi àtìyá ẹ̀ ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ òun ni.
Ọ̀gá? Daddy, ọ̀gá kí ni? Kò yé mi, ọ̀gá ta ni? Ẹ̀yin onílé ọlọ́nà, ọ̀gá ta níbo? Ta ni ọmọ iṣẹ́ ta ni?
Ta ló nílé ọlọ́nà? Ta ló nílé ọlọ́nà ẹ́?
Baba Siko. Who is this nuisance? What's this thing doing in my house?
Daddy, ẹ wò, mo ò lè stand here kí méjì máa sọ trash sí mi náà. Kí ni gbogbo eléyìí náà? Ah!
Kí ló fi bò? Yẹ wọ́n nìkan ló gbé ìbò ń dọ̀kàn á kì í bó mọ́lẹ̀ bí ẹyẹ kọ̀lọ̀kọ̀lọ̀. Ẹ̀sìmà, ẹ wà rè ọmọ èmi àti ìyá àsìkò ọ̀kẹ́ ṣoṣo àràbà tí mi gbó kìjikìji tàbí òun lélẹ̀, ọ̀gá tí ń bá wa ní. Ẹ dákun, kí ni tẹ́yìn fẹ́ gangan ní pàtó tẹ̀fẹ́ kí mi ò ṣe fún?
Kí la pẹ́pẹ́rẹ́ mú yín?
Daddy, kí ni gbogbo eléyìí náà? Ẹ lọ pé mummy jáde, ẹ máa kúrò nílé ilé ni. Kí ni gbogbo eléyìí náà? Ta ni eléyìí?
Ó dàbí pé wọ́n lọ́ máa bọ̀ wá bí wọ́n lọ́ máa gbéṣẹ́ lé wa lọ́ta á lọ́ bí kẹ́kẹ́ mi àti ìyá ìtọ́gbọ́.
Ah, ẹ máa kúrò bí báyìí ni.
Ẹ wo ẹ̀yin, ẹ má jẹ́ ó pàkúta sí tí ẹ̀yin bá wa òjé ń tẹ́ bá fẹ́ ní kókó kí n tẹ̀lé yín lọ nínú ilé mi.
Shush it! Ẹ̀yin fẹ́ tẹ̀lé mi lọ sílé. Kí this unruly nincompoop kó dúró síbí báyìí sínú ilé mi. Ó kẹ́ ní sùúrù náà. Ṣé wọ́n sọ fún yín pé tìtorí tiyín ni Ọlọ́run ṣe dá mi sílé ayé? Ojú ò tiẹ̀ tì yín. Mò ń bọ́ bàbá, mò ń bọ́ ìyá. Ẹ tún gbé ìrépé ọmọ ilé yìí, ẹ tún gbé òun náà wá, kóun náà tún wá máa gbé lé mi àbí? Kóun náà tún máa jẹun mi. Ṣé tí bá tẹ̀ wò ó pé mo fẹ́ ṣàánú àwọn tálákà kan, wọ́n wá ní pé kí n kó gbogbo family ẹyọ kan jọ. Tí bá tẹ̀ tó wá wò ó pé mo fẹ́ kó family jọ, is it this ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí ni mo fẹ́ gbà sílé mi? Báwo ló tiẹ̀ ṣe fẹ́ lẹ́kọ̀ọ́ gbà tó yẹ pé àtìyá àti bàbá wọn ò lẹ́kọ̀ọ́? Báwo ló yẹ fẹ́ instill discipline sínú ọmọ wọn? You know what? I'm giving you an order. I'm going inside now. Tí n bá fi lè yọjú, tí kinní ìbá tún ṣì wà ń bí báyìí, you're done.
Ìrítorí mi, ṣé mo jọ ẹ tó wá ṣọmọ ọ̀dọ́ bí báyìí?
That's all I'm giving you. It's an order.
Ṣé mo jọ ẹ tó wá ṣọmọ ọ̀dọ́ bí báyìí? Ẹbí ẹ kọ́. Àwọn tó fà lélẹ̀ tí ó máa yẹ daddy àti mummy tó wọ́n wọra wọn lé lọ́dọ̀ kí ni burúkú ìwọ.
Áńgẹ́lì tó ń pínre, dákun pínre ayọ̀ mi wá.
Tó bá mi sọ̀rọ̀ daddy mi lẹ́ẹ̀kẹ́, kí lè ṣe mí báyìí? Kí lè ṣe mí báyìí? Kí lè ṣe mí báyìí?
Wọ́n ṣẹ̀ mí.
Ẹ wo, wọ́n lọ pẹ́ àwọn tí wọ́n lọ pẹ́ àwọn èèyàn máa bá mi pè é kúrò mi báyìí.
Áńgẹ́lì tó ń pínre, tètè pínre ayọ̀ mi wá.
Kí ni gbogbo eléyìí? Kí ló
Lọ́jọ́ wọn bá ń pínre ayọ̀ láyé, kẹ́sẹ̀ mi má ṣe rìnrìn kúrìn. Lọ́jọ́ wọn bá ń pínre ayọ̀ o, ẹ̀yin áńgẹ́lì ẹ̀ má jẹ́ kẹ́sẹ̀ mi rìnrìn kúrìn.
Oyin,
Yes, my darling brother.
ohun Kẹ́mi ò lè tán ẹ̀ náà.
Mm-hmm.
To be sincere, ibi neat, ó tọ́jú lé dáadáa.
Aww.
No, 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 I'm impressed. Ó tọ́jú ẹ̀ dáadáa. Yes, and I'm very sure pé kì í ṣe wọ́n ló máa ṣe gbogbo nǹkan tó ṣe yìí. Níwọ̀ oyin tèmi mọ̀ o, mi ò ló dọ̀tí. Ṣó ti yẹn ń sìn mọ́ wọn kó kì í kàn kankan. Ó láti jẹ́ àwọn matured people tó wà lára ǹdẹ̀ yẹn ló ṣe ògbélé tí mo rí yẹn o, àwọn ni.
Eh? Bọ̀dá mi. Come again.
Àwọn bàbá àti màmá tí mo rí ẹ̀wọ̀n fáwọn náà máa ṣe gbogbo. Ṣé ìwọ ṣé wọ́n ráyè? Ìwọ táwọn máa pariwo lẹ́kọ̀ọ́ tó lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
No, ẹni sùúrù bọ̀dá mi, ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn dáadáa. You call that boneless man and that haggard woman matured people.
Then no, what is that?
Oh, ẹ wò, tẹ bá ti gbọ́, somebody tún lè ṣe, somebody dàlérú. Èmi tí mo tún lè ṣe, ṣé àwọn yẹn? Ah.
Ṣé wàá dákẹ́ ẹnu ẹ̀? Ṣé wàá dákẹ́? Ṣé o ti fi gbogbo àwọn àpárá tí ò ní mí ni? Ṣé o ti fi sílẹ̀ náà?
Okay, mo fẹ́ bá mú jíjẹ, so I'll keep quiet.
Kí ló ṣe ẹ́?
Bọ̀dá mi tẹ̀ mọ́ kọ́. Ah, mo máa fún yín treat gan.
Kí ni nǹkan yẹn?
Ó ní a whole lot of things tí mo fẹ́ ṣe fún yín.
Bí kí ni?
Máa gbé yín jáde àwọn latest spots tó wà tẹ́ ẹ̀ tí dé.
Èmi ni wọ́n fẹ́ gbé jáde. Ṣọ̀kí lu mi nìyí.
Ẹ bọ̀ ẹ ti wà out of town for a while now.
For a while, ọdún mélòó? Ọdún 2 péré. And gbogbo yíyẹn tí mo yẹn yẹn gan, mo ní láti lọ round. Ṣó ti ẹ̀ ń sìn? Ṣọ̀kí mo kàn wọlé ni. Jẹ́ kí n lọ wo gbogbo compound yẹn round kí n tó lè yẹn. Bí ẹ̀yẹn ni màá tiẹ̀ fi bú ẹ dáadáa. Ìwọ ìwọ.
Oh no, ẹ lè bú mi, ẹ lè bú mi. Mo try, mo try, mo try. Kò tọ́, mo try.
Really?
Mo try gan.
Ẹ máa rọra mú, ẹ rọra mú.
Iye ló ń ta ìrìn ní wọ́n wọnú ọpọlọ mi lọ.
Ó ta yèrèyèrè. Mi ò tiẹ̀ lè jẹ́ kẹ́ ẹ̀ mú jù báyìí lọ mọ́. Yẹ tí bá dẹ̀ ti mú tán lé níyì o, mi lè jẹ́ kẹ́ ẹ̀ mú kankan mọ́ láàárín ọ̀sẹ̀ yìí o.
Ṣé ìmọ̀ àpàyàn ni?
Ah, Ó pààyàn báwo ni? Kò pààyàn lẹ sọ pé ó dùn lọ́fun yìí.
Kò lè pààyàn tó ti náà. Nǹkan tó bẹ́ẹ̀.
Ṣàkóso tí ní kẹ́ má máa mú mọ́. Ẹ má máa mú mọ́ o.
Èló mẹ́kẹ́ mi yọ rọ́tọ́rọ́tọ́.
Ẹ lè wà lẹ́nu géètì yẹn kẹ́ má ṣe gbogbo yẹn.
Àwùjọ mo tọ́ mo lẹ sọ.
Ìyá àsìkò.
Ẹ lẹ́ sà. Ẹ lẹ́ sà.
Báwo ni kọ́ bá?
Ẹ ń tí a máa rí ọ sínú.
Ẹ wo, wọ́n ti sọ bẹ́ẹ̀ ṣe lo kékeré yìí fún mi o, ẹ̀yin méjèèjì.
Ó ti ròyìn fún yín wípé ńgbà tá a wà ń kéke ó lé mi ẹsẹ̀ rẹ̀ ọ̀kan lẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ó lé mi gidi ni o. Mo fi ṣe bàbá ńlá kú akọ.
Ó ti ṣe nìyẹn.
Mo sakọ sí gidi ni kí n tó gbà fún.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lè fi àwọn ṣakọ gan.
Mo fi sakọ.
Kí ló fà á tẹ̀yìn fi ń fi wọ́n ṣakọ gbà ẹ̀?
Èmi tọ́jà pọ̀ ṣọ́ọ̀bù mi.
Ọjà pọ̀ ṣọ́ọ̀bù yìí.
Ọjà ń bẹ ṣọ́ọ̀bù mi.
Ọjà wọn náà wá darí sí ẹ bá ń bí.
Ọjà ń bẹ ṣọ́ọ̀bù mi.
Ó ti yé mi.
Owó wájú ọ̀wọ̀ ẹ̀yìn. You are missing a lot.
Ẹgbẹ́ kí ni tàbá mi.
Ẹ máa wò ó. Pẹ̀lú ọjọ́ orí wa ní ìsìn, bọ́kùnrin bá wò mí jù bí kọ́lọ́ rè mẹ́kẹ́ kọ́lọ́ mú jàkadì pẹ̀lú Olúwa rẹ̀. Àgàgà bẹ́yàn bá wo ibi ọ̀nà ẹ̀yìn báyìí, ó lè para rẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin ni.
Ṣé gbà yẹn ṣé Mídé wà lára orúkọ yín ni?
Ọlámídé lọ́lá tiẹ̀ náà.
Ọlá mi
Ọlámídé.
Ọlámi.
níbẹ̀, ọlá mi níbẹ̀ ni. Ẹ mo ní wá bí yín ni pé kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu.
Nípa tí ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n dá ìyàwó mi lóhùn. Ẹ jọ̀ọ́, ẹ jókòó, ẹ jókòó náà, ẹ jókòó náà, ẹ jókòó náà.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Hello dear.
Hello Ọlájími. Why tó ṣe ń ṣe mí báyìí náà? Tí n bá ní kó wá sí Ìbàdàn, ó máa lọ ti gbọ́. Ó máa wá, ó dẹ̀ ní wá. Tèmi náà bá dẹ̀ ní kí wá bá ẹ lẹ́kọ̀ọ́. Ó máa sọ pé òun sort àwọn kankan lọ́wọ́. Ṣé mo ò sínú àwọn kan tó ń sort ni?
Mo mọ̀, mo understand ẹ, má bínú, mo mọ̀ pé ó yẹ kí n ti wà lọ́dọ̀ ẹ̀. But Èkó tí mo wà yìí, mo wà lọ́dọ̀ àwọn wonderful people kan. Wọ́n really keep company mi gan, seriously. Wọ́n tiẹ̀ jẹ́ kí n ronú kankan rárá bó ṣe lè wò kó mọ̀. Mi ò sọ bẹ́ẹ̀.
Láti last week tó ti dé, ó yẹ kí n wà lára major priority ẹ̀ náà. Kó má tí rí mi dì sí, kó dáa, kó dáa, it's unfair.
Ó dáa, má bínú sí mi. Àwọn kankan náà wà tí mo fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ ń bí. Tí n bá ṣe tán ọ̀dọ̀ ẹni màá wà ní Ìbàdàn next week.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Má bínú, màá pè ẹ́ padà, màá pè ẹ́ padà díẹ̀.
A máa retí. Ti gbọ́.
Àwọn file tó ń pé kí n type yẹn, ṣé kí n print out àbí correction tó fẹ́ ṣe lórí ẹ̀?
Kọ́kọ́ tó ṣẹlẹ̀, màá sọ̀rọ̀ lórí ìyẹn later, ṣe máa lọ náà.
Abẹ́rẹ́ ni tí abẹ́rẹ́ ni tí a ò tí ì fẹ́ra sílé tó ti ń jà wípé mi ò róhùn fòdìdí ọjọ́ méjì mẹ́ta.
Ẹ lẹ́ ọ̀gá.
Àárò ń sọ ni.
Àárò wo ló sọ tó?
Ẹ káàárọ̀ sọ. Ẹ̀yin náà tẹ́ kì í gbèlú, tẹ́ wá dé, tẹ́ wá lọ sọ́dọ̀ olólùfẹ́ yín. Ọkàn rẹ̀ fà sí yín ni, ṣẹ́sìn mọ̀ pé Fẹlá kò jẹ́ òfin. Wọ́n bá jẹ́ mi ni, ńgbà tẹ́mi wà lópèké. Wọ́n ti mọ́kọ̀ létí, wọ́n ti máa lé kiri ìgboro. Ta ni? Ẹ mọ̀ pé ojú tó bá sọlẹ̀ ń ní rórẹ́ máa sọ ni.
Ṣé kí wá fi yín lẹ̀ kí wá lọ bá ní? Rárá, mi ò lè ṣe yẹn o.
Ẹ fi wálẹ̀.
Irọ́ irọ́, mi ò lè fi yín lẹ̀, mi ò lè fi yín lẹ̀. Ẹ má wọ̀rí, màá mọ nǹkan tí màá ṣe ṣá.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, kí lẹ ní jíjẹ?
Ẹ kí ni nǹkan tẹ́ rò kó lè yá kíákíá kíá báyìí?
Kò sí tí ò lè yá.
Ẹ bá wọn ṣe ègbò àtẹwà. Ẹ jẹ gbó àtẹwà.
Ìrànà egbò àtẹ̀wà
Wọ́n ní kí n jẹ igbó àtẹwá.
Ẹ jẹ gbó àtẹwà.
kí n tọ́ lọ rè bó kí n tọ́ lọ rè bó ègbò.
Ó wá dín tàbí.
Rice wà okay.
Ìrẹsì kí n ṣe ní jọ̀lọ́ọ̀fù.
White rice, white rice lásán.
Kò burú, ìyẹn náà dá. Mo ṣe ṣe ọbẹ̀ díẹ̀ kan ni, ẹ gbádùn rẹ̀ tí ó pọ̀. Bọ́ bá wá di ìrọ̀lẹ́, wọ́n wá bá yín ṣe ata ọ̀fadà.
Okay ma, yes ma.
Ìnẹ̀dà ìnẹ̀dà.
Ẹ rọra o, kíní tó ń mu rọra o, ń dùn ní ìsinyìí o, oníṣẹ́ lálẹ́ o.
Mo mọ̀ ọmọ ẹgbẹ́ ní ìyá àsìkò.
Ẹ ṣeun, ẹ kú gbádùn.
Kí ló sọ, kí ló sọ?
Iṣẹ́ ń bẹ fún ọ lálẹ́ tó sọ ni bí kò kí lù ẹ̀ mọ́lẹ̀ kọ́ pa yẹn ni.
Tẹ̀bẹ̀ fún ọ lálẹ́, mi ò understand.
Ẹnì pé iṣẹ́ gate.
Ipe ẹ máa padà sẹ́nu gate.
Sẹ́nu gate lálẹ́.
Ẹ̀rù mi ò understand nígbà tó ń dẹ̀ ní má mọ tí yóò iṣẹ́ wà fún ẹ lálẹ́. Mi ò ẹ má máa yó o.
Ó wá ń dàn yẹn, ń dàn sí yẹn, ń dàn wẹ̀.
Ẹ ó dùn yẹn. Ẹ ti fẹ́ mú tipẹ́.
Ẹ o, ẹ o, ẹ o.
Ẹ ti wá rọ opportunity báyìí. Sọ́mọ̀ pé má mú tẹ́lẹ̀ dáadáa. Kò sí wàhálà bóyá kẹ́ ẹ kú mú díẹ̀ sílẹ̀.
Ọjọ́jọ́ ẹ má pa mí fún bàbá mi o, ẹ ti pa lórí kẹ́lá jù.
Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú. Ẹ lè dà ẹ tán, ẹ dà á tán.
Ìyà ò tọ́ sí mi. Níbi wọ́n gbé ọ̀pin lọ́rùn ire ni mo yàn.
Ah, no, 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 mo serious pẹ̀lú ẹ. Ó ti wá di ah Ó ti di màmá gan-an. Bí mo ṣe mọ̀ ẹ́ kọ́ nìyí. Kò jọgbà yẹn tí mo mọ̀ ẹ́ bí wọ́n báyìí lórí.
Bí wọ́n kẹ̀. Èwo ni pé mo wá jọ màmá, ọmọ ọdún mélòó ni mi tó wá ní mo ti jọ màmá?
Mo kàn ń sọ fún ẹ pé o ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ tí mo mọ̀ ẹ́.
Ẹ̀yin náà ṣe ti gbàgbé ni. Ẹ ti gbàgbé ìgbà yẹn tẹ máa wọ shirt kan báyìí, tẹ máa fi tie sí. Màá máa wo yín báyìí pé ah.
Ètò sọ yẹn jẹnu ẹ lọ, ó jẹnu. Mo rí kódà pé o ti rí bíi pé mò ń fi ẹ ṣe yẹ̀yẹ́. No, mo kàn ń dàpàrà lásán ni. Àbí adúpẹ́ fọlọ́ fún ipò tí olúkálùkù wa wà ní ìsìn. Kì í ṣe pé àmàdúrà gbà tó bẹ́ẹ̀, àánú la rí gbà. Báwo ni gbogbo nǹkan?
Fine, fine sir.
Oh, really?
Yeah.
But ọ̀rẹ́ ò sí nílé o, ṣó mọ ṣá?
Ẹ mo mọ̀ pé kò sí nílé.
Ó mọ̀ pé kò sí nílé? Ok, ó ti pè é pé òun ò ní pẹ́ àbí? Ok.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ
Ẹ̀yin gangan ni mo wá rí.
Mi ò gbọ́.
Ẹ̀yin ni mo wá rí.
Ní mo dẹ̀ ń rojọ́ láti ẹ̀kan. Wọ́n dẹ̀ ti cut mi wá ti sọ nǹkan tó fẹ́ sọ, má bínú, má bínú, má bínú, yà ló time ẹ̀ sọ nǹkan tó fẹ́ sọ.
Ọlájìmí.
Ẹ mi bọ̀.
Ọlájìmí.
Ọlá.
Jìmí. Ṣé kò ṣe orúkọ yín ni?
Ẹ orúkọ mi nìyẹn lóòótọ́, bọ̀ kí ni nǹkan tó fẹ́ sọ gọ́gọ́?
I just want to tell you I love you.
You love me?
Ah, love. Hey. Hey.
Oyin, ó mọ̀ pé èmi náà mi ì ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. In fact, mi ò sọ́rí fún anybody. Not until ìgbà tí mo kàn ní kí n try ẹ pẹ̀lú Ọlájìmí.
Ẹ nísìnyí. Kí ló pẹ̀gbọ́n mi nísìn? Ọlájìmí. Ó lanu ó pe ẹ̀gbọ́n mi lórúkọ. Ó ti débẹ̀ ni.
Oyin, wo, mo máa ní láti change Ọlájìmí yẹn. Ìgbà tí mo bá wọn sọ̀rọ̀ tọ́rọ̀ yẹn ò work, ó mọ̀ pé mi ò ní right láti máa pè wọ́n lórúkọ. Èmi gan tí mo bára mi, máa rọra dá ọ̀dà yẹn padà síbi tó wà.
Really? Just like that? Ah, ó mì pé ìwọ gan o believe nínú ara ẹ at all. Self-esteem ẹ gbọ́dọ̀ low gan nìyẹn tó fi feel pé o ò good tó láti wú èèyàn. No, that's not good. Obìnrin ṣáà ni ẹ, o ò ní girly charm ni. Ah, ó ní bó ṣe máa bá wọn sọ, wọ́n á ṣe sọ pé àwọn ò ṣe. Wọ́n máa láwọn ò ṣe, ó ní ah ah. Ó ní bó ṣe máa ṣe tó yẹ pé àwọn gan lọ́tún máa bẹ̀ ń pé please girl, I love you girl, I want you to ah ah. Má disappoint me o.
Oyin, kí ni wọ́n fi pé mo lè ṣe? Báwo ni mo ṣe lè ṣe?
Ìwọ kọ́kọ́ sọ fún mi ná, ṣé wọ́n ń mú ẹ, o ṣú ọ̀pẹ òfẹ́ wọn?
Oyin say I love your brother.
You love my brother.
Yeah.
Bẹ́ẹ̀mi àti ẹ ṣe jọ́rẹ̀ yẹn kò tẹ́ ẹ lọ́rùn tó, o tún fẹ́ súnmọ́ family wa dáadáa, o fẹ́ di family wa finally. Bó ṣe máa ń wá sílé wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn kò tẹ́ ẹ lọ́rùn tó, o fẹ́ máa sùn sílé wa, kó máa wọlé, kó máa jáde, kó di sister in law mi, kémi àti ẹ wá di blood proper.
Oh, Oyin ti get ẹ̀. Oh, èmi àti Ọlájìmí àjọ máa lora wa gbó ni. Oyin, you look sweet.
Girl, read my lips. If wishes were horses, beggars would ride. Ah, ìwọ, o fẹ́ fẹ́ ẹ̀gbọ́n mi láti bò síbò kọjá àyè gbáà ni. Oh, so torí pé mo ti ń jẹ́ kó máa bá mi rìn, kó máa bá mi jáde, o ti wá feel pé èmi àti ẹjọ́ rẹ̀. Bye bye. Come on girl, use your brain. Torí gbogbo bó ṣe máa ń lè assist mi tó yẹ pé anytime tí máa ní ìdẹ̀, you're always at my beck and call. Tí mo ṣe lè jẹ́ kó máa bá mi rìn now. No. Kò possible. You're not even fit. Èló lówó ẹ̀?
3,000 naira ma.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Má lọ gbanu mọ́tò.
Àtòríláyé ló ṣe ń lọ síwájú.
Ah, Oyin sọ̀rọ̀ tán, ó wá jẹ́ kí ọ̀rọ̀ Mọ́yọ̀ kó ṣe mọ́ mi lára.
Àtòríláyé ló ṣe ń lọ sẹ́yìn.
And come to think of it, ọmọ tálákà ni mí tòótọ́.
Bó ti ń lọ síwájú ló ń lọ sẹ́yìn.
Mi ò meet up pẹ̀lú standard àwọn Oyin. Àmọ́ ṣẹ̀ṣẹ̀ ní kéèyàn má lówó ni.
Àtòríláyé orí ọmọ tó ń ké, ìyá tó ń rọmọ jẹ̀bi.
Ah, Ọlọ́run, iye jù mí lọ o.
Àdìtú láyé jẹ́. Kò sẹ́ni tó lè rí di ọ̀sà.
Ẹ fọ́ nìkan bàbá. Ọmọbìnrin tẹ wá sọ̀rọ̀ nípa ẹ̀ sìn ibo náà wà?
Ah, èmi ò mọ̀ mọ́ lájọ rìnrìn àjò ayé ẹ̀ mọ́.
Nígbà tí ẹ̀yin Ọlọ́run ti sẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀, tèmi ti fẹ́ ìyá àsìkò tí ìyá àsìkò ti bímọ fún mi nì, èmi ju ẹ lẹ̀ ni o. Ìyẹn tó ń ròyìn àwọn girlfriends wọn.
Ẹ serious rárá.
Kí ni máa yìí ṣe bíbá? Ó dàbí pé ẹ máa ń gbàgbé position yín.
Jókòó.
You are not a security man, you are a gate man. Gate man. Torí tí wọ́n máa bí yín nísìnyí, ẹ máa ní pé security man ni yín. You are supposed to be manning the gate every time. Ká tó wí ká tó fọ̀, ẹ ti sáré wọnú ilé wa. Kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ wá kiri inú ilé? Ẹ kù, bọ̀dá mi, ẹ̀yin lẹ ń gba máa yìí láyè o.
Oyin, tí mi ò bá tiẹ̀ ráyè tí ì pé doctor, mo rò pé ó yẹ kí wọ́n fún ara ẹ̀ náà wá time kó lọ sí hospital, kó lọ check ara ẹ̀. Ó wà okay now. Yes, you are sick. Ó gbádùn now. Tí ò bá jẹ́ kó sick, ó dédé wọnú bí ìṣòṣì báyìí. Bí ẹni pé nǹkan wà nínú ẹ̀ tó ń gbénu ẹ̀. Of which pẹ̀lú nǹkan tí mo rí ẹ̀sìn, ó dà pé kankan ń gbénu ẹ̀. Ṣé tí mi ò bá pe bàbá ẹ̀ ṣó máa wá sínú ilé yìí? Ṣó possible kí bàbá ẹ̀ kàn dédé wá jókòó síbi, ó tún wá jókòó síbi, ó tún dé nìyẹn, ó tún bá èmi àti wọn tá a jọ ń sọ̀rọ̀, ó tún pariwo lé wọn lórí? Kí ni bàbá yìí ṣe fún ẹ náà? Ṣé kò tó bàbá ẹ̀ ni? Àbí kò tó bàbá bàbá ẹ̀ ni? Àbí mi mọ èjì dáàdi wa kó tó di pọ́n kú? What is all this?
Ẹ̀yin lẹ ń gbà wọ́n láyè fún yín tó rìn òun ni mo ní pé kí wàá mú fún yín.
Tí wọ́n bá dé làákàyè, ṣé bí yẹn ló yẹ kó kọ́kọ́ sọ ńgbà tó dé kó tó máa sọ wí, kó tó máa wí wòtòwòtò. Please be careful. Oyin, be careful.
You ẹ tún sì jókòó síbẹ̀ àbí?
Mo fẹ́ lọ. Ẹ wò, ẹ jẹ́ ń padà sí ẹnu iṣẹ́ tèmi wà lọ́hùn.
Ẹ wo, ẹ jókòó yín jàre, ẹ jókòó yín jàre.
Ọmọ bí mo ti fẹ́ràn àwọn tó ní. Mo fẹ́ràn wọn gan. Mo fẹ́ràn wọn gan.
Sọ ẹ̀yin nífẹ̀ẹ́ náà.
Èmi àwọn ọ̀rọ̀ lẹ́yìn méjì mọ́ wọn lára bí n sọ́lá.
Ṣé pé kò mọ iye ara ẹ̀ lọ́wọ́ yín ni?
Wọn ò mọ iye ara wọn o. Èmi á máa rọlá kíní mọ́ wọn lára ni.
Kò sí wàhálà.
Àmì màá nífẹ̀ẹ́ wọn.
Ẹ má bínú, ìyàwó mi ló pe lẹ́ẹ̀kan yẹn. Ìyàwó mi ló pe, ẹ jẹ́ kí n pe padà, ẹ mọ̀ pé yẹn important.
Ẹ̀hún kódà ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Hello? Ibo ló wà látẹ̀kàn tí mo ti ń pe nọ́mbà ẹ̀?
Ìjọ má bínú sí mi, èmi àti bàbá Àìmásìkò òun la jọ wà ní sitting room nísàlẹ̀ tí a jọ ń sọ̀rọ̀ lọ́wọ́. Mo kàn fi fóònù mi lẹ̀ sínú bedroom mi. Má bínú díẹ̀.
Bàbá àti ìyá àsìkò yìí again. Kí ló ń ṣẹlẹ̀ gan self? Eh? Any little thing, ìyá àsìkò, bàbá àsìkò. Ó dẹ̀ pé àwọn pípì ló máa létà wà pẹ̀lú o torí mo láì gbogbo nǹkan tó ń bá mi try.
Ẹ wà, kí ló ṣẹlẹ̀ náà? A ní mo gbà.
Àbí kí ni gbogbo eléyìí gan self?
Ẹ wà cut fóònù mọ́ mi létí.
Dẹ̀ pé àwọn bàbá àti ìyá àsìkò ẹ̀ ló máa padà fẹ́. Láti ẹ̀ ti lè yọ sí mi dànù, ara ẹ̀ máa balẹ̀.
Ó lè jẹ́ ẹ̀yìn network ni, ẹ̀yin náà ẹ pè wọ́n padà, ẹ pè wọ́n padà. Ṣé ó lè tó ni? Ó lè jẹ́ pé torí pé wọ́n ti ń pè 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 látẹ̀kẹ́ ni.
Ó ní ẹ wá ṣe máa cut fóònù mọ́ mi létí. Kí ló tẹ́ wà ń ṣe báyìí?
Ẹ ṣe sùúrù pẹ̀lú wọn, ẹ̀yin ni ẹ pè wọ́n padà. Ẹ wọ́n gbà kàrà wá gba dùndún lọ́mọ kéékèèké fi mojú èèyàn náà. Ẹ pè. Ṣé o sì?
Ó kọjá ìrìn. Ẹ wá pa fóònù.
Wọ́n bínú pa fóònù lẹ́nu pé ẹ wo ọ̀gá, ṣe rí ẹ̀yin obìnrin gbà mí, wọ́n nídìí kéèyàn náà yíwọ́ padà fún wọn. Bẹ́ẹ̀ ni, kò jẹ́ ń gbàdán lóbìnrin gbà fún un. Nígbà téèyàn bá sì mọ́ wà pọ́nlé sí wọn báyìí, àwọn á wá mọ́ wà bùkún wá. Ẹ wo ẹ̀yin náà ẹ jẹ́jú wọn gbà náà. Ẹ mọ̀ pé ọkọ obìnrin náà fẹ́ràn ọwọ́ líle ń gbà mí. Ẹ má gbàgbó wọn bí wọ́n bá pè, ẹ má gbàgbó wọn. Ẹ jẹ́jú wọn díẹ̀ kẹ́ni ò ṣe kọ́ńtákọ́ńtá, wọ́n padà máa sátẹ̀lé yín lẹ́yìn gbẹ̀yìn ni. Ìbóbìnrin tí ṣe ni ni àwọn tí yẹn bá ṣe kùjẹ́kùjẹ́ pẹ̀lú obìnrin, wọ́n máa rí yẹn bí mugun ni, ọ̀dẹ̀ ni wọ́n fẹ́. Báyìí lè ṣe ṣègbésí ayé wa ń kékèké ní nǹkan tó di pé ìyàwó mi náà ń gbọ̀n tẹ̀lé mi lẹ́yìn jàjàjàjàjà. Ìyá àsìkò ní ọ̀gbà bọ̀rọ̀bọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ má pè wọ́n mọ́, ẹ má pè wọ́n mọ́ láéláé, ẹ má gbàgbó wọn mọ́, ẹ má gbé, ẹ má gbé. Pípa náà ni ọwà bẹ́ẹ̀ ti sọ́ọ̀nù, ẹ má gbé. Báwọn bá pè, ẹ má gbé, ẹ má gbé. Ọ̀gá
Bàbá, ẹ máa pè yín padà.
ẹ kémi ọ̀padà kò sí wàhálà.
Máa pè yín padà.
Ẹ rọra ẹ wo, ẹ má jẹ́ kóbìnrin fún yín tẹ́ǹsán. Ẹ̀yin ni ẹ fóbìnrin tẹ́ǹsán, obìnrin ò gbà.
What exactly Is your problem? No, tell me.
Má bínú.
Èmi ni mo gbà yín sílé, mo dẹ̀ sọ pé ẹ ti sú mi, ẹ ti ń dún òórùn pa mí, ẹ ń dá òórùn pa mí, kẹ́ kó kúrò.
Kí la ṣe? Kí la ṣe?
Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Ooo, wọ́n ti sọ pé tí ẹrú bá pẹ́ lé alájọbí ló máa ń bú. Ẹ ti ń ṣe gbogbo rubbish yẹn, ẹ ń ṣe gbogbo trash yẹn all this while. I've been watching you, I've been quiet. But the height of it ni pé ẹ fẹ́ kọ ẹ̀yìn èmi àti ẹ̀gbọ́n mi síra wa.
Kí la ṣe mọ̀? Ha, irọ́ o.
You lie. It's a lie. I will show you that blood is thicker than water.
Ẹ dákun, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ̀, kì í ṣe pé a fẹ́ kọ ẹ̀yìn ẹ̀yin àti ẹ̀gbọ́n yín síra yín. Àwọn bọ̀dá ni wọ́n máa sọ pé káwọn wà ń sàkání àwọn pé máa jẹ́ kínú àwọn ó dùn.
Ẹ stop! Ẹ stop! Ẹ gbé gbogbo ẹnu yín sàn.
Ń tí ń wínú ni.
Wọ́n sọ pé táwọn bá wà pẹ̀lú yín, ẹ máa ń jẹ́ kínú àwọn dùn. Just listen to yourself. Mirror wà everywhere nínú ilé. So can take a good look at yourself. You smell, you stink, you are ugly. You are not pleasant to the eye. So báwo lè ẹ̀gbọ́n mi ṣe máa rí yín tó bá sọ pé inú òun máa ń dùn tí kì bá kí n ṣe pé òògùn tẹ try láti lò fẹ́mi tí kò ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ lára ẹ̀gbọ́n mi.
Ha!
Now let me warn you, because I know the trick you're trying to play on me.
A lè lo.
And try láti stall àbí ẹ fẹ́ máa bẹ̀ mí, ẹ fẹ́ máa rojọ́ so that ẹ bá waste the time, ẹ̀gbọ́n mi máa dé àbá yín níbí bàbá àwa ní kẹ́ máa lọ.
Rárá mọ́.
You lie. You lie. I am going in now tí máa dé bá yín.
Ẹ̀sùn
Ah, ẹ wò, máa da omi gbóná lé yín.
àmọ́ ilé olóògùn.
Máa bọ́ yín tòròtòrò. Ẹ wò, ara yín á yọ ọ̀rá, ara yín á yọ òróró, ọ̀rá yín á waste dànù sí títì.
Ẹ̀sùn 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 àwa náà bímọ.
Ẹ wo, ẹ wo mà, ẹ wo, a lè sọ̀rọ̀ yìí.
Mo gbé o, bàbá àsìkò, bàbá àsìkò, ẹ gbà mí, ta ni àbá ń gbé bàbá àsìkò?
Mommy, stop. You're pretending.
Ọmọ àti dákú.
You are pretending.
Ọjọ́ ẹ̀kọ́ mi, bá ń gbé, bá ń gbé, bá ń gbé, bá ń gbé, bá ń gbé.
Ṣé ti rí nǹkan tẹ̀ fà báyìí? Ẹ̀yin onílé ẹ̀rọ ilẹ̀ wájú kéèyàn kan máa tẹ̀yìn bí eléyìí.
Mo mọ̀ wá ṣe nǹkan.
Daddy, ta ló máa bá wa gbé wọn máa daddy?
Bàbá àsìkò, ẹ bá ń wọ́ mi kí n kọ́kọ́ wọ́n mi sí i lójú, yá gbé lọ sọ́sibítù, yá gbé lọ.
Ta ló máa bá wa gbé wọn, daddy?
Bẹ́ẹ̀ni sir, I'm very sure pé oògùn ni lady yẹn lò fún wọn. Because àwọn parents mi tí mo mọ̀ kọ́ ni mò ń rí sìn. Ah, ẹ̀wọ̀n lọ́mọbìnrin yẹn máa kú sí o. Because àwọn parents tèmi wá ti kọlà lóhùn, wọ́n wá ń sọ èdè tí mi ò tiẹ̀ gbọ́ lẹ́nu wọn rí. Ah, ẹ wo, mi ò tiẹ̀ ní gbà ni mi ò ní gbà. Ẹ mọ̀ nǹkan tèmi tiẹ̀ ṣe ń sìn. Mo ti make sure pé mo take picture ibi wound yẹn kó tó di pé doctor treat ẹ̀. Ẹ bá àwọn parents mi, ah ah. Ẹ wo, ẹ̀wọ̀n lọ́mọbìnrin yẹn máa kú sí o. Mi ò ní gbà o, mi ò ní gbà o. Okay sir. Bẹ́ẹ̀ni sir. All right sir.
Ẹwà, ẹwà, ṣe sùúrù, àìsọ̀rọ̀ èrò ká yọ o. Sọ mọ̀ pé bẹ́yẹn bá ti délé ọlọ́pàá, wọn ò tún lè sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Irú ọ̀rẹ́ burúkú wo nìyẹn?
Mẹ́bí ọkàn ṣèṣì tí bàbá rẹ ní ó sì forí gbà nǹkan, a sì ti gbé wá sọ́sibítù, wọ́n ti ṣe dáadáa fún un. Bẹ́ẹ̀ orí ló ti jiná tán yìí. Ibi tá a ti ń jẹ tá a ti ń mu nu má bàbẹ̀ jẹ́ fún wa o.
Maybe.
Kò sẹ́ni tó sóògùn sí a o.
Èmi tí wọ́n tì náà, èmi ni wọ́n sì ti ṣe ìtọ́jú ẹ̀, èmi ni mo ti gbádùn tí mo ti ń sọ̀rọ̀. Torí ohun tí ò yé aláìmọ̀kan tiẹ̀ fúnra lára ẹ̀, ó pọ̀ ju eléyìí tí ó yé ọ lọ. Torí ẹ̀yìn bí n bá tọ̀pá bọ̀ lù, tèmi àti ìyá ẹ̀ tó ń wo ìta bá tọ̀pá bọ̀, ìwọ fúnra lára ẹ̀, ààrẹ ọ̀rọ̀ mi wẹ̀ fún ẹ̀kọ́ yá fi wálẹ̀ bá ti wà.
Èmi ò ṣe sùúrù kankan o, èmi ò ṣe sùúrù kankan o, èmi ò ṣe sùúrù kankan o. Tí àwọn ọmọ ìta tó bá nà wọ́n tán, ọlọ́pàá náà, àwọn máa tún tì wọ́n mẹ́wọ̀n ni.
Wọ́n má jẹ́ kí bàbá rẹ sọ̀rọ̀ jùmọ̀ òde, èwo ní gbogbo rádaràda.
Ẹ ọ̀dà ṣé n má tán lẹ́yìn tí n bá kúrò lọ hospital hàn yín, ilé mi látàn padà sí.
Ọlọ́run ò ní jẹ́, èmi ò ní gbà fún yín o, kò síbi tẹ́ ẹ lọ, kí lẹ fẹ́ lọ ṣe bẹ́ẹ̀?
Kíni?
Mi ò ní gbà o, mi ò ní gbà o.
Níbi tá a ti ń gba jíjẹ mímu wa, sọfẹ́ bàjẹ́ lẹ́nu wa.
Rárá, eléyìí tó wà lẹ́sẹ̀, eléyìí tó wà lẹ́sẹ̀ ti jẹ tán.
Ìyẹn ò ti kan, ó ti kan.
Ṣé ti jẹ yẹn tán? Ó kàn.
What are you saying, Oyin? What has come over you? Kí ni tí mo gbọ́ rubbish tó ṣe iná? Sọ fún mi. Àwọn àgbàlagbà tí wọ́n lè bí irú ẹ̀ lọ́mọ, ò ń sọ orí wọn mọ́ gìrì. Tó bá jẹ́ pé mi tí mo jẹ́ gbẹ̀ nǹkan, mi ò safe lọ́wọ́ ẹ̀ àbí? No, tí bá ti rí ẹ̀ sìn kí n máa sá fún ẹni torí o lè mú àdá kó dẹ̀ bẹ́ mi lórí. Àbí bẹ́ẹ̀ kọ́? Ah, no, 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 no. Nǹkan kan ti ń gbé inú ẹ̀. I'm very sure. Kí ni tí mo ṣí?
Bọ́dá mi, ẹ̀ kí n bínú sí mi báyìí náà. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ẹ fẹ́ bínú sí mi, ṣé torí that wretched man tó jẹ́ pàwọ́ là ń help? Torí wa ló ń ṣe ń gbélé ayé, torí wa ló ń ṣe ń mí now. And you're my blood. No matter what I do, yẹ kẹ́ support mi ni.
Oyin, mò ń sọ gbọ́ nǹkan ẹ̀, o tún sọ̀rọ̀ bó ṣe sọ yìí. Ṣọfẹ́ nà mí ni. So gbogbo nǹkan tí mo sọ yẹn kò sọ̀rọ̀ mbẹ̀. Oh good.
Kò lè sí peace láàrin mi àti ẹ̀ mọ́ o. No, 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 lọ́kọ́ sílẹ̀. Àtọ́ ọmọ tó ṣe pọ́nlé ni mo pè ẹ́. Ìwọ àwọn àgbàlagbà tó tó ẹ bí lọ́mọ ló ń treat bí ẹrú. Ibo lẹ́rú tiẹ̀ wà mọ́? Ta ló lẹ́rú lé mọ́? Tó ń ṣe àwọn àgbàlagbà bẹ́ẹ̀, kí ló mọ̀ tó máa jẹ́ lọ́la?
Ẹ jẹ́ ká máa ṣọ́ra
Irú èjì wo nìwọ náà mọ̀ tó máa wà téèyàn kan máa ṣe bẹ́ẹ̀ sí ẹ?
torí pé kò síbi ká lọ́ fi kan ta lè sá sí lábẹ́ ọ̀run.
Gbogbo eléyìí tó jókòó tí ṣé wọ́n ló ní? No, ṣé property ẹ ni? Oh,
Àṣegbé, àṣegbé, àṣegbé
okay, hospital wo náà wà?
Èmi ò mọ̀, but mo mọ̀ pé wọn lẹ́bí wọn lára, so hospital wa náà máa gbé wọn lọ kó má bàa kú dànù.
kan ò sí rárá. Àṣegbé, àṣegbé, àṣegbé kan ò sí rárá.
Oh my jeez. Oyin,
Bó ti dúró nínú fọ́tò ló máa ṣe bára rẹ̀ o.
mo gé ẹ lọ́wọ́, o tún wá òrùka. Ah, no, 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 no.
Kò tó dání lóró padà bẹ́ẹ̀ rẹ̀ wò bó ti rí náà
I can see you're living with something that you don't know. O ò mọ̀. In fact, èmi gan ò mọ̀. Kò sí anybody tó mọ̀.
tó ṣèkà àwérò gbogbo dájú torí pé òun tá a bá ṣe la ó gbà.
Àmọ́ mo mọ̀ pé nǹkan yẹn á tiẹ̀ débi kan tó fẹ́ lọ́jọ́ kan.
Àṣegbé, àṣegbé, àṣegbé kan ò sí.
Mo ti dààmú jù lórí ọ̀rọ̀ bàbá yìí náà. Àní má lè bínú bí mo ṣe bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Hospital tá à ń lò ní. Bàbá yìí ti wá síbí yìí kì í ṣe ẹ̀kọ́ kì í ṣe kejì. Mo ò kúkú síbò mi tó yẹ kí bàbá yìí lọ ju bí lọ. So tí wọ́n á débi tẹ́ tí wọ́n á sọ pé wọn ò sí bí yìí, ó jẹ́ nǹkan tó bà mí nú jẹ́ díẹ̀. Ibo náà lè wà?
You're right. Ẹ̀yin, èmi náà dey understand pé ìtara nǹkan tó ṣẹlẹ̀ ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn. But all the same, ẹ rí i pé mo ti gbogbo card tó wà lọ́wọ́ mi.
Ó yà mí lẹ́nu.
Mo dẹ̀ make sure pé mi àti yín jọ wo àwọn words yẹn ni láti clear doubt yín. Ẹ rí i pé ààrí wọn bẹ́ẹ̀, ààrí wọn bíbá rádà. Oye, but better still, tó bá padà wá, kò yẹ máa pè yín.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣáà fọkàn yín balẹ̀. Any nice day.
Okay sir, okay.
Dákun má fìyà jẹ mí. Dákun má fìyà jẹ mí o.
Mi ò like gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí náà. Mo ń bí látàárọ̀ bẹ́ẹ̀ ṣe ní appointment pẹ̀lú wọn, ẹ̀ dá mi lóhùn.
Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yẹn?
As a security guy, mo ní reason tí mo ṣe ń béèrè now.
Ṣé mo lè wọlé láì ṣe pé ọ̀gá ẹ̀ ní kí n wọlé ni? Ṣé bí wọ́n ló sọ fún mi pé kí n wọlé? Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yẹn?
In the first place, nígbà tí mo ń bí sáré, ẹ̀ kọ́kọ́ dá mi lóhùn now.
Kí ni tiẹ̀ láti máa dẹ́ ẹ lóhùn nígbà tó ọ̀gá ẹ̀ ti ní wọlé? Ẹ káàbọ̀ sà.
Ọlájìmí.
Kí ló ṣẹlẹ̀? Bàbá àsìkò, ìyá àsìkò. Àbí mi ò ṣé mi ò ríran ni?
Sit down, sit down, sit down.
Bàbá àsìkò.
Eh?
No, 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 mi ò lè jókòó. Mi No, mi ò tí understand ara mi, so kò possible fún mi láti jókòó nítorí pé kò yé mi.
Sit down.
Àrẹ̀mú, ìwọ máa lọ́n tiẹ̀.
Mo wọ́ kò sí hospital tí mi ò wá yín délé kó.
Ẹ ṣé gan ma.
Mo ti dààmú jù lórí ọ̀rọ̀ yín. Kí ni túmọ̀ gbogbo eléyìí? Mi ò mọ bí tẹ́ wà, ọ̀tọ̀ lẹ́ni tí mo wá wá síbí. Gẹ́gẹ́ bí mi àti yín ṣe close mọ́ra wa, ṣé mi ò lè tọ́jú yín ju ẹni tẹ́ wà lọ́dọ̀ ẹ̀yin lọ ni? Mi ò mú yín gẹ́gẹ́ bíi pé wá ṣiṣẹ́ lọ́dọ̀ yín àbẹ̀ wá ṣiṣẹ́ nílé wa. Mo mú yín bíi bàbá àtìyá ni. Kò sí nǹkan kan tó wá wù kó ṣẹlẹ̀ kẹ́ ẹ má sọ fún mi kó tó di pé kúrò nínú ilé yẹn. Ìyẹn gangan ló ń jẹ́ nǹkan tó ń yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, mo ní láti rí ẹni tí ẹ wà wà lọ́dọ̀ ẹ̀ bí, torí ẹ wà lèmi wá wá síbí, girlfriend tọ̀dọ̀ tèmi ni. Ó ní.
Ọlájími,
Oh my God.
orí Ọlọ́run, má bínú sí mi. Má bínú gbogbo nǹkan tí mo ṣe fẹ́. Gbogbo ìgbà tí mo ṣe kinní yẹn gan kò yé mi. Bóyá wọ́n dì mí ni o, mo ti understand nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn.
Ẹwà, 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 it's okay, it's okay.
Má bínú sí mi.
We'll talk about that later, please. Mo ní láti clear nǹkan kan sìn. Mo ní láti yanjú àwọn nǹkan kan sìn. Mi ò understand mọ́. Ṣó ti yẹ ẹsìn? Bàbá àsìkò, ìyá àsìkò, o lè mímọ̀ wọ́n sí. Kí ló ṣe ń bí in the first place? Báwo ni wọ́n ṣe jẹ́ sí ẹ?
That is my dad and this is my mom.
Mi ò gbọ́.
Daddy mi nìyẹn, mọ́mì mi nìyẹn.
Oh my jeez. Oh my jeez. Daddy, ṣé lóòótọ́ ni nǹkan tó sọ? Girlfriend mi rèé tó máa ń pè mí tó cut phone mọ́ mi létí.
Tí mo pè padà tí fóònù ẹ̀ ò lọ mọ́, tí nọ́mbà ẹ̀ ò lọ mọ́.
Tí mo sọ fún ẹ pé kò máa pè kọ́ọ̀lẹ̀ mọ́ nígbà yẹn, can you imagine, ọmọ tèmi ni.
Kí má pè mọ́ ó ní.
Ah!
Ẹwà mi.
Ah, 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 ah.
Ṣe ti ríṣẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ah, jàlàjàlà ìlú, jàlàjàlà ìlú, ara ogun tí ó ń jà tí ò tí ì fìdí gúnlẹ̀ síbì kan náà nìyẹn.
Ogun bíi ti báwo?
Bẹ́ẹ̀ ni, sórí àwa tí ò ń wò yìí, dídà ló dà lọ́mọdẹ́gbẹ́ o, ẹ̀gbẹ́ òun ṣe lé ọmọ.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ òṣèlú ọmọ.
Sórí pé àwa ṣiṣẹ́ ní ilé yín, ó mà ní reason.
Exactly.
Torí pé láti ìsàlẹ̀ tó ti ń bọ̀ tó fi dé òkè yìí kán gbogbo inú ilé yìí pátápátá, àwa tọ́lọ̀ ń jogún ẹ̀ fún rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Eré àbòtọ́.
Bẹ́ẹ̀ ni, we had to go through that pain and hardship because of our only beloved daughter. You know?
Kò ń ṣe eléyìí nìkan, ilé mẹ́ta ni mo kọ́ sílùú yìí, mo tún ní méjì làbújá. Lórí jẹ́ kí n sọ story kékeré kan fún ẹ. Ọmọ mi tó jẹ́ ẹwà gangan kò tí ì gbọ́ rí, ó ṣẹ̀ máa gbọ́ lẹ́nu èmi àti yẹ́ for the first time ni. Ìran ẹ ò lówó rí, bẹ́ẹ̀ ni mo dẹ̀ mọ̀ wípé àwọn fámìlì ẹ
Instruct ẹ láti over 2 hours ago. Elizabeth!
wọn ò lè make ẹ, bẹ́ẹ̀ ni idiot ni ẹ.
Elizabeth! Ọmọ ọ̀nà kírun, kí ni mo ní kò ṣe sí kitchen yẹn lẹ́ẹ̀kan?
Can you imagine?
Lẹ́ni lọ túnú yàrá ṣe pé kí n fọ tọ́lẹ̀tì.
Súnmọ́ bí báyìí.
Lẹ́nu ẹ̀.
Súnmọ́ ibi báyìí ni mo sọ fún ẹ.
Ah, yé mo dáràn.
Súnmọ́ bí ni mo sọ fún lórí burúkú àlè.
Ah, jẹ́ ní sùúrù náà.
Ó sọ pé kọ́ lọ fọ toilet, kó tó lọ lo kitchen. Wà wá
Èmi ló ń bá sọ̀rọ̀ báyìí àbí?
wọnú kitchen fún mi, ọmọ tálíkà òṣì.
Oh, ok, ọ̀rọ̀ ẹ ti yé mi.
Ìgbà tó jẹ́ pé inú gọ́tà làwọn ọ̀yá yín gbé oúnjẹ tó ti ń ra ẹran tó ń jẹ lójoojúmọ́.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ok.
Ọmọ àlè.
Àbí wèrè tí ó sọ mọ nǹkan tó ń sọ?
Foolish girl.
Orí ẹ̀ ò pé.
Stupid.
Ah, oh my God, oh my God, oh my God.
Àwọn ọmọ tabakania.
Ó da, o ò lè make ẹ̀ láyé ẹ̀ bó ṣe wà yẹn. O ò lè lówó lọ́wọ́. Ṣé o mọ̀ ìyà tí mo jẹ kó tó di pé mo dé kò tí mo dé yìí? O máa sọ́fà kú ni bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni. Oh my God. Já dànù lórí fóònù mi. Já dànù, ok? Kókó sì dànù lórí fóònù fún mi. Ìyá ìran tálíkà ò dáa o.
I'm telling you, look at that stupid girl.
Ah, o ṣe.
Ẹ ṣáà mọ̀ àtìgbà tí mo ti instruct ẹ pé kó lọ ṣe nǹkan kankan.
Oh God. Yes.
Mo ṣe bẹ̀rẹ̀ sí lè mú káàkiri nílé ní olóṣì ọmọ ọmọ òṣì.
Ó yẹ kó ti nà pa. Ó yẹ kó ti nà pa. Àwọn tálíkà nìyẹn bọ́n ṣe ń behave nìyẹn. Wọ́n ń rólówó sójú.
Lálejò.
Èmi. Young man, how are you?
I'm doing fine, sir.
What can I do for you?
Daddy, ọkọ àfẹ́sọ́nà mi tí mo wá mú wá kí yín.
Part one wahala. That's nice. What's your name?
Actually, Ayolawa is my name, sir.
Ayọ̀ Lawal. Ah, olórúkọ àbúrò wa kan ní PM News.
Yeah, mo fẹ́ sọ pé Ayọ̀ làwọn akọrin.
Yeah. Ah, wọ́n Ayọ̀ Lawal yẹn yàtọ̀ sáyọ̀ tọ̀dọ̀ ẹ̀.
Oh, yes, of course, it's a prospective,
Ó yàtọ̀. Yeah.
progressive.
Yes, of course. Ṣé o lọ sí ilé ìwé rárá?
Bẹ́ẹ̀ni, sir.
Kí ni qualification ẹ?
BSc holder ni mí in marketing, sir.
Ó ní BSc holder in marketing.
Can you imagine? You try. You try. You try.
Ṣẹ̀ṣẹ̀ fún ló ti ń ṣe.
Yeah. Ṣé Chevron ni company ẹ tó ti ń ṣiṣẹ́ wà àbí Glo, NNPC àbí you know?
No, sir, mi ò ṣiṣẹ́ ní àwọn company yẹn, sir.
O ò ríṣẹ́ sí kankan ńbẹ̀.
Mo ti kọ application sí a lot of companies. Mo dẹ̀ ń believe pé one of these days wọ́n máa pè mí.
Náà lè tètè dá ẹ lóhùn, wọn lè pè é padà.
Wọn ò ní lè pè padà.
Wọn lè pè é because o lè experience kankan, so kí ni wọ́n fẹ́ pè é fún? Filẹ̀ filẹ̀, wo, mọ́tò wo lo gbé wá?
Car tí daddy mi ń lò náà ni mo gbé wá. Bẹ́ẹ̀ni, sir. Camry.
Hmm?
Pencil ni àbí baby boy?
Bírò ló máa jẹ́. Kò lè jẹ́ pencil. Bírò ló gbé lọ.
Camry. Ah, ọkọ̀ táwọn èlé ń gbé lọ sọ́jà.
Hey, can you imagine?
So, Iṣẹ́ kí ni daddy ẹ̀ àti àwọn ta ni daddy ẹ̀ àti mọ́?
Darling, má bí nìyẹn, kò lè níran.
Ẹ sir, actually mo ní ìran sir o, Mr. and Mrs. Lawal làwọn parents mi.
Mo rò pé òun ṣe èrè. Ṣé tíṣà ló ń ṣe ni?
Ó ti Kò yé mi o.
Àbákọ̀wé kóòtù.
Bóyá attendant ni wọ́n. Kò yẹ.
Mr and Mrs Lawalu. Iṣẹ́ kí ni ìyá ẹ̀ ń ṣe ni mo bí ẹ̀mí ò ní kó máa sọ Éfésù nù Bíbélì fún mi.
Àbí?
Mummy mi business ló ń ṣe.
Irú iṣẹ́ business òṣìwò, ó ṣiṣẹ́ sóyìn.
Ó yẹ kó mọ̀ kó ń dọ̀jì ẹ̀ ni kò lè sọ.
Irú business wo ló ń ṣe?
Undies ló ń ta àwọn.
Undies.
Òkìkà.
Grade.
Òkìkà, òkìkà, òkìkà.
Ṣé pọ́tà ló ti máa ń lọ kó ní àbábá?
Ẹwà, ẹwà
Ó mọ̀ pé seaport wà ń bẹ̀ yẹn.
Ẹwà ń dojú tì wá, ẹwà ò ń dojú tì mí, mi ò understand ẹ. Anyway, young man, let me advise you, let me advise you. Wo bíbà yìí dáadáa, wàá rí i pé olówó yàtọ̀ sọ́lọ́rọ̀. Ẹ má wá sí bíbà yìí mọ́. So tí mo bá fi wọnú ilé yẹn, tí mo bá bá ẹ ń bí padà.
Sir?
Máa sá kiri. A máa jà o, a máa jà. Kí ló wọ̀ yìí?
Ara àwọn ètí yẹn ń ta ni.
Sir, suit ni mo wọ̀.
You call this one suit?
Jacket suit, sir.
Àbí coat?
Ó lè má jẹ́ ara àwọn ètí yẹn ń ta gan. Ṣé mọ̀ pé bó ṣe rí ìròjọ katikisi. Ó lè jẹ́ àwọn èyí tó ń fi ń tọrọ fún àwọn Sunday school teachers ní church wọn.
So túmọ̀ àwọn tó jọ, ó jọ àwọn undertaker. Ó jọ undertaker.
Exactly. Ó jọ undertaker.
Wo ohun tó wọ̀, wo bàtà.
Jọ́ dìde dàgbàsókè.
Mommy,
Ó tiẹ̀ ní respect bọ́sítà.
Daddy,
Ó sì ń bá mi fà á, ẹ jẹ́ kó bá mi fà á.
Ó gbọ́n tí daddy wa sọ. Ó gbọ́dọ̀ padà wá bíbá ẹ mọ́ ọ.
Tó máa fi kú, tó máa fi kú, tó máa wá, wá.
Ọmọ màmá onípátá.
Súnmọ́ mi. Move closer. Move closer. Àrẹ̀mú ló ń ṣòṣì, Àrẹ̀mú ló ń ṣòṣì, Àrẹ̀mú ló ń ṣòṣì.
Kàbírù ṣíbí kọ́lẹ̀ fún ibo sárẹ̀mú ló jẹ́ kó wọlé.
Ẹ darling, darling, wo orí bọ̀bọ̀ yìí, àwọn àbókí ló fá orí fún bọ̀bọ̀ yìí.
Baby, I can't take this anymore.
just take it easy.
What's all this?
What or what? Nínú ilé ta ni?
Wọ́n wọ́n á pàyà ẹ̀.
Kàbírù ṣíbí kọ́lẹ̀ fún.
Àbí wèrè ọmọ aláìníran wo lélẹ̀?
Ẹranko.
Ẹ
A ní kó mójú lọ sọ́jà wo pàǹdùkú wòsíwòsì tó lọ gbé wálé.
ẹ náà o lọ mú wòlíì ajínrere, o lọ mú yẹn wá sílé mùsùlùmí. Ají kí ló máa jẹ́?
Oníṣàjìnrere eléyìí ò mọ àwọn tó máa ń wà ní mòlù ẹ̀ láti Ìbàdàn dẹ́kọ̀ọ́.
Ó tó máa ń preach yẹn, òótọ́ ni.
Wọn kọ́ má bàa sanwó ọkọ̀ wọn máa píríìtì.
Wo tiẹ̀ là ń sọ fún ẹ o. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, tiẹ̀ ni mo sọ fún ẹ, kọ́lọ̀ jẹ́ kó gbọ́.
Oníranù.
Daddy, excuse.
Tí ìyá ẹ̀ ta kòsé kòsé oní.
Ó dọjú alẹ́ kó tó yẹ pé tiẹ̀ là ń sọ fún ẹ.
Elizabeth!
Wọ́n pé wèrè yẹn, pé wèrè yẹn,
Títí ò bá bá pàdé mi tó wà yẹn tó ti ṣe tí mo rán ẹ kó ṣe.
pé wèrè yẹn.
O ò ní wówó tì ẹ̀yìn tí owó sì wówó ẹ̀ jẹ́ ìṣàdúrà.
Ìyá aládùúrà ó ti tó ó gbogbo àládúrà.
Àpò ẹ ò ní gbẹ.
Àmì mọ́mí.
Ó ṣe ìyá mi.
Ó tọpẹ́ máa. Kẹ́mi sọ pé ń lògùn yìí o.
Mò ń lọ.
Kẹ́lẹ̀ máa rest dáadáa.
Èyí tó tiẹ̀ rà wá fún mi nígbà òní yẹn àti wípé òun ló fi ń ṣe mí lẹ̀.
Yeah, it's true.
Àmọ́ àkókòrò tún ṣe mí báyìí orí tí mo fa fìlà bò sí bíi tìyá títí aláwìyé. Ìgbà mi wo oògùn àkókò.
Ẹ wá tètè máa lọ báyìí nísìnyí, ẹ jẹ́ kí mi sìn yín o torí òtútù.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo máa bá yín get àwọn oògùn tí ẹ̀yìn ẹ̀ máa send ẹ̀ sí.
Mo tiẹ̀ jẹ́ mo jẹ́rìí ẹ̀ ọkọ mi. Mo ṣe mo dúpẹ́ ká.
Ẹ take care ara yín ṣẹ́ gbọ́. Kẹ́ rest dáadáa o.
Ẹ jẹ́ kí mi sáré sùn.
Àìní ìjẹ́ ìníṣẹ́ kan tó mo lè ṣe. Tó bá délé kó pè mí o, wà á délé láyọ̀ o. Kó bá mi kí àwọn màmá o.
Yes.
Oh my God. Ẹ tètè máa lọ lulẹ̀.
Ẹ má lè gbàgbé oògùn akókóró yẹn o.
Ah!
Ẹ má worry, màá bá yín send ẹ̀ mà. Yes, ma.
Bí a kò kó wá gbé kó wá sùn síbi lálẹ́ kó wá láàárọ̀ là.
Àbí kó má lọ.
Mommy.
Oh, baby, mo really appreciate nǹkan tó ṣe pátápátá.
Yes, sir. Baby, ìwọ náà tún dúpẹ́ ni. Mummy dúpẹ́, ìwọ náà tún dúpẹ́. Ah ah.
But nígbà tí èèyàn bá ń ṣoore, báwo ni o ṣe ní dúpẹ́? Ìwọ òye oore ṣe mí náà ní yọpẹ́ dùn náà.
Tí mo bá ṣe fún ẹ, ta ni màá tún ṣe fún?
Oh, that's cool.
Yes.
But tètè wá máa lọ. So kó wá kí mọ́mí àti dájì.
Wọ́n máa gbọ́. Tí ẹ ní sùúrù. Lest I forget. Babe. Baby.
See, wá dúró nǹkan tó kó wá.
Tí ẹ gbà náà, ṣé o mọ nǹkan tí mo fẹ́ sọ ni? Gbà náà náà. Ah, gbà dání. Ó mọ nǹkan tó máa ṣe fún mi. Tó bá ti fẹ́ wá sílé wa next, kó fowó ìkòfìrà aṣọ, kó look good. Má ṣì mí gbọ́, baby, ó máa ń look good tẹ́lẹ̀ o. But mo kàn fẹ́ kán rí ọkọ tí mo wálé, kán rò pé ah ah, ó ní mo ti mú ọkọ yìí wá. Ó ti yé ẹ, ṣùgbọ́n.
Okay. Ẹ ò mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ṣe gan.
Tọ́pẹ́.
Ibi tó ti mú kò ní tán bẹ́ẹ̀.
Àmín, àmín.
But ṣó mọ̀ pé eléyìí tó tún ní kí n máa fowó rà sára mi yìí, èmi mò ń bọ̀ lẹ́yìn mi ní yẹ kí n ṣe normal thing, èmi ní yẹ kí n mọ necessary thing láti ṣe fúnra mi.
Ṣì wà, time ṣì wà fún láti ṣe.
All right, thank you, darling.
All right then.
Kò wá tán síbẹ̀ o. Bí ayé ṣe ń yí lọ, àwa náà ń tẹ̀lé. Láláì mọ̀ wípé wàhálà ti ń bọ̀ díẹ̀díẹ̀. Ṣàdédé ni ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní ní pírọ́blẹ́mù ọkùnrin.
Áńgẹ́lì tó ń pínre, dákun pínre ayọ̀ mi wá. Áńgẹ́lì tó ń pínre, tètè pínre ayọ̀ mi wá.
Kí ni problem ẹ̀ náà? Ìwà sọ fún mi náà. Ah ah, gbogbo ọkùnrin tó bá kọjá ló máa ń wò ni.
Ebi yóò yẹ kọjá wájú mọ́tò ni mo jẹ́ wọn pé kó má lọ fi mọ́tò gbà ní.
Sọ̀kalẹ̀ fún mi nínú mọ́tò jọ. Gbé báàgì ẹ̀ kó sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ fún mi jọ. Idiot. Wo láyé ẹ̀, nọ́mbà mi delete ẹ̀. Idiot aṣẹ́wó ṣì. Ẹ la wo tó bá tún pé láì mi, máa ṣépè fún ẹ ní. Ọ̀dẹ̀ kò wo kò wo wèrè rí. Idiot.
Ṣé èèyàn tí mo manage, èèyàn tí mo manage náà tún ṣe báyìí fún mi? Ta ni mo ṣe? Kí ló ṣe mí? Kí ló ṣe mí? Wọ́n kàn já mi jùlẹ̀ ní. Kí ló ṣẹlẹ̀? Ah, kí ni mo ṣe fún sí tó fa gbogbo ilé sí? Àbí kí lè lè? Àṣọ ìgbà tó máa bá yẹ̀yàn jẹ́ ni. Ah, àwọn èèyàn wò mí. Àwọn èèyàn wò mí. Àwọn èèyàn wò mí. Mommy, don't you get it? Ẹ ṣé mi máa fi mí bí ọkùnrin ni? Èèyàn náà ò ṣe mọ́ sóbi it.
O gẹ̀ẹ́tẹ̀ nǹkan tí yẹ ń gbìyànjú àti sọ fún ẹ lélẹ̀. Ẹ ṣé ìwọ fúnra lára ẹ ò mọ̀ pé ayé máa máa kà fún ẹ tó bá tún sọ pé ò ṣe mọ́ pẹ̀lú eléyìí ni?
Exactly.
Ah, kò ń ṣe alákọ̀ọ́kọ́ náà.
Ẹ wo, ẹ tètè wá nǹkan kan ṣe sí ni o. Torí àwọn ayé náà ló máa rò pé bí a ṣe mọ̀ lóbi láyé mi ni.
Wá.
Ah,
For your information, I'm traveling tomorrow morning. Ó dẹ́kun.
Wá ń bí báyìí, wá ń bí báyìí, ò lọ́ọ̀bì kankan. Kí ló dé? Ah ah. Tọkọ bá kọ ní ọkọ lèèyàn máa ń fẹ́ náà. Ámbẹ̀lẹ̀ tẹ ò tí ì wọlé ẹ̀. Èwo ni gbogbo yẹn? Bóyá Ọlọ́run ò ṣe yín léegun ara yín ni. Gbàgbé ẹ̀, Ọlọ́run á yan tiẹ̀ fún ẹ. Èmi ò fẹ́ gbogbo eléyìí o. Èmi ò fẹ́ gbogbo eléyìí o. Àbí ṣéwù ṣẹ́ ń wò mí ràn ni?
Ẹ wò ìyá ẹ tẹ̀lé kẹ lọ sọ̀rọ̀ ọmọ sí ìyá nínú ilé. Ẹ sọ̀rọ̀ obìnrin sóbìnrin. Ó ká àwọn ẹ̀ down, you know.
Ṣáà rọra rọra o. Ẹ kú jókòó ṣéwù.
Bá a sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ẹ Ṣéwù, come to think of it, ó dàbí pé kinní yìí náà ti ń rí bákan bákan o. Ẹlẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta. Ẹ ṣé kò ń ṣe pé something is wrong somewhere?
Tí ò da ò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Alamuhami.
Àmọ́ ẹ nífura bó ṣe wò ó lè mọ́. Nígbà tí ọmọ dáa tó báyìí, tó rẹwà tó báyìí, tí ṣe pé ṣe ló lárùn kankan lá, tí wọ́n ń pààrọ̀ ọkọ bí ìgbà téèyàn ń pààrọ̀ aṣọ. Mo gbọ́nà ọ̀rọ̀ yín pé bí ilé ọkọ kẹta ń lọ ń padà, ẹ sì fura. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó ti lọ́wọ́ nínú.
Okay. Kí ni nǹkan tí a máa ṣe right away tí ọwọ́ yẹn máa fi kúrò ńbẹ̀, kí ni tá máa ṣe?
Kò sí ní tá a fẹ́ ṣe náà ká fi ilẹ̀ fọlọ́ ni.
Ah, ká fi ilẹ̀ fọlọ́hun. Ẹ jẹ́ ká ṣe nǹkan sí i.
Ẹni tí mò ń sọ ni pé ẹ jẹ́ á fi gbogbo ẹ̀ síwájú Ọlọ́run, Ọlọ́run ó yanjú ẹ̀.
Àwa wò wípé ó lè ò gbúdọ̀ jàgbà kó má ṣe é lójú fìrí.
Kó má ṣe rí.
Ìyẹn ló mú mi wò tí mo fi tọ̀ Ṣéwù lọ.
Ṣéwù ń fi yé wa wípé ìgbéraga ló ń ṣíwájú ìparun.
Exactly.
Ṣọ́ra wa tó ń wò yìí, mo lè gòkè, mo lè sọ. Kò sí ẹni tá a lè sọ̀rọ̀ sí o.
Kò sí o.
Gbogbo owó tá a ní, ọlá àtọlà tá a ní, ṣé òun fi yé wa wípé a fi ń fi ìyà jẹ aláìní ni?
Bẹ́ẹ̀ ni.
Tó o bá fẹ́ sọ̀rọ̀ tó o lówó lọ́wọ́ lójú wa, ọ̀rọ̀ ògbẹ́nu ẹ o.
No, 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 ní
A máa ń wo àwọn aláìní bí ẹni tí ò ní life, that the poor has no life. Tó jẹ́ wípé ọ̀rọ̀ ọdún lẹ́nu ọmọ ìyá ò lè, kò sẹ́ni táwa ò lè rò pin.
Àròpin yìí la ro ẹ̀dá kan pin débi wípé ẹni tá à ń sọ yìí Ó gbẹ̀mí ara ẹ̀.
Daddy, ọkọ àfẹ́sọ́nà mi tí mo sọ fún yín nìyẹn, Ọláyẹmí.
Oh, I see. Báwo ni?
Yes ma.
Pẹ̀lẹ́, mọ́mì ńkọ́?
Àlàáfíà.
Dádì ńkọ́?
Oh, daddy mi ti late ma.
Oh, sorry. May God will bless his soul. Ǹlẹ́?
Yes ma.
Yeah, mo ti gbọ́ so much nípa ẹ̀. Ọmọ ìlú wo ni ẹ́?
Òkè Ògùn ni ma.
Where precisely in Òkè Ògùn?
Ìpàpọ̀.
Èló tí ò sí nínú Google Map yẹn?
Àánú wà bẹ́ẹ̀ ma.
Oh, shut up! I'm talking, you are talking.
I'm sorry ma, ẹ má bínú.
How rude. You are very rude.
Very, very.
Ṣé o mọ̀ tó mi ni? Mi ní nǹkan ò sí nínú Google, ó fẹ́ máa ó yá ṣé kí n lọ mú fóònù wa kábàjọ́ wò.
Má dá lóhùn.
Anyhow, ṣé o lọ sí school?
Oh, bẹ́ẹ̀ ni ma.
Ìwé mélòó ló kà?
Drop out ni mí ma.
Drop out. Ṣé ní secondary school àbí university?
University ma.
What level?
300 levels ma.
Ah, tí ẹ ti ta.
Bí gbogbooro.
O drop out. Ẹ ní sùúrù. Drop out ni ẹ, okay. O possible kó jẹ́ pé bóyá ó join cult náà rusticate ẹ.
Bó ṣe ń bí tó ń sọ 300 level, ó dẹ̀ ń ké.
Kò ní future.
Ó máa rò kóun rẹ̀.
Kò ní future.
Mommy, Daddy.
Eléyìí ò ní future náà. Anyway, ó ní popsi ẹ̀ ti kú àbí? Iṣẹ́ kí ni màmá ẹ̀ ń ṣe?
Wọ́n ní business kékeré kan tí wọ́n ń ṣe mà, tí mo dẹ̀ ń bẹ́ lọ́run kọ́ lọ́run bá mi sọ dé ńlá fún wọn. Àwọn alájàpá tí wọ́n máa ń lọ sí ọjà oko tó máa ra gàrí, èlùbọ́, gbúre.
Orúkọ mọ́dé ti tọmọ ẹgbẹ́ wá sílé.
Ó máa ń yà mí lẹ́nu.
Alájàpá ni màmá ẹ̀. Màmá ẹ̀ ń ṣe alájàpá, ìjàpá gangan ló yẹ kí màmá ẹ̀ fúnra rẹ̀ jẹ́. Ó wá wo ọmọ tèmi sùn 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 sùn. Ó fi pé irú ilé tó yẹ kó wọ̀ wá fẹ́yàwó rẹ̀.
Mummy, èmi àti ẹwà love ara gan, but mo dẹ̀ ń gbàdúrà k'Ọlọ́run jẹ́ kí èmi náà lè ṣiṣẹ́ dáadáa kí n lè meet up pẹ̀lú standard.
Ayé ìfẹ́ yẹn máa bàjẹ́ ni.
Àmín.
Eléyìí ò ní future.
Of course kò ní.
Àgbà kò ti drop out. Iṣẹ́ kí ló ń ṣe lọ́wọ́ ń sìn?
Oh, mi ò tí máa ṣiṣẹ́, but mo ti kọ application sọ́wọ́n company kankan due to situation Nigeria jẹ́ pé tí wọ́n bá ti kọ nǹkan báyìí wọ́n ní tètè.
O lè rò pé marriage ló ṣẹ́kù. O ò tí ì ríṣẹ́, o ò lè dára ẹ bọ́, dèpòdépò kò máa bọ́ ọ̀yàn, o wá fi pé marriage ló ṣẹ́kù. Sarah,
Yes, love.
over to you.
Hey, young man. Mọ òwe Yorùbá tó sọ wípé olówó á máa ṣọ̀rẹ́ olówó, olòṣì á máa ṣe ọ̀rẹ́ olòṣì. Tí o bá wo level ẹ̀ dáadáa, wàá mọ̀ wípé ìwọ àti ẹwà mi ẹ̀ sí nínú categories.
Daddy.
When I'm talking, you don't talk. Okay? Ẹ sí nínú category rárá àti rárá. Èmi ò rí nǹkan tẹ gbà tẹ fi géra yín.
At all.
Why tí o ò ṣe wá poor person bíi tiẹ̀ kẹjọ máa fẹ́ra yín? So ó túmọ̀ sí wípé tí o bá ti fẹ́ ọmọ mi tó ń sìn, òun ló máa finance ẹ̀ tó máa fi padà sílé ìwé, àbí?
So omi ìpowó wa ló fẹ́ fi kàwé àbí?
No ma.
Wo kenú tó wọ̀ tó pè léṣù, wọ́n kojú omi.
Ẹ wo bí. Ẹ wo bí báyìí. Ẹ bàbá ẹ tó kú dànù yẹn, iṣẹ́ kí ló ń ṣe kó tó kú? Bóyá olówó ni bàbá ẹ jẹ́ àrùn.
Mẹkáníìkì ni wọ́n máa, but abẹ́ mọ́tò ní incident yẹn ti ṣẹlẹ̀.
Ah, ẹ́ńjìn mọ́tò ló fọ́ orí bàbá ẹ.
Can you imagine?
No wonder.
So wà
Mọ́tò náà ló máa pa bàbá rú ẹ yìí.
òun náà ló máa pò òun náà.
Ah, ah, ìwọ tó ní future.
I will have advised you, pray kí ẹwà tèmi ó rí ọkọ alálùbáríkà tó ní owó lọ́wọ́ bí àwa òbí ẹ̀ kó wá fẹ́.
Yeah. Tó máa meet up standard wa.
Tó máa meet up standard ẹ̀. Tó bá ti wá fẹ́ tán, ọjọ́ wedding ẹ̀, ìwà wá wàá máa bá wọn nu bàtà. Ó ti yẹ ń sìn. Iṣẹ́ tí tálíkà wà fún nìyẹn. Irinṣẹ́ olówó lẹ́yìn tálíkà, kò ń ṣe kí wọ́n jẹ́ ọkọ fún ọmọ olówó láéláé.
Kálákùtà. Kálákùtà.
Ọ̀lẹ́bí náà ń pèsè àwọn àgbàdo rẹ̀.
Ọlọ́run ò lè gbà àbí wèrè lélẹ́yìn ni Ọlọ́run ò lè gbàdúrà ẹ̀.
Òṣì ń sọ̀rọ̀, you are very rude. Ó yá wèrè ni.
Ọlọ́run ti fẹ́ gbàdúrà ẹ̀. Are you mad?
Ta ló ń sọ̀rọ̀ tájà ń jùrù? Kneel down there.
Ṣé o mọ̀ pé O ò lè make ẹ bó ṣe wà yìí.
At all.
Kò lè rí bá ti ṣe.
Not at all.
Because ìran yín wo ló lówó rí? Ìran yín wo ló ṣiṣẹ́ kan rúbi tó jókòó sí yìí rí?
Sweetheart,
Yes, darling.
ṣé o mọ̀ pé nǹkan kan ọkọ̀ sí mi sìn?
Okay, what?
Ó lóun kà dé 300 level.
Yes.
Tí màmá ẹ̀ bá jó níjàpá, tí bàbá ẹ̀ jẹ́ mechanic tó dẹ̀ ti kú dànù tipẹ́tipẹ́, báwo ló ṣe?
Mechanic. Yes. Yes.
Ṣó mọ̀ pé mo suspect pé ẹwà ló ń sponsor boy? Ṣó mọ̀ pa cut allowance ẹ̀ recently?
Oh, that's true. That's true.
Allowance ẹ̀ ta cut yẹn ni ò ṣe ráyè sanwó school boy yìí mọ́.
Yeah. Oh, so ìyẹn ló wá wò pé tó bá ti lè ṣe wedding tán pẹ̀lú ẹ̀, ó máa gba gbogbo owó ẹ̀ lọ.
Wàá wá tún lọ continue.
Wo, tí o bá ti bọ́ta kúrò nínú ilé yìí, wo gbogbo surroundings yìí pátápátá, wo environment yìí dáadáa.
Exactly.
Tó bá ṣe mistake wọnú estate yìí, má gba iwájú compound yìí kọjá.
Tó bá kọjá, CCTV camera máa mú ẹ, ẹ̀wọ̀n ọ̀dẹ ló máa kú sí.
Oh my God. Oh my God. Oh my God.
Tí n bá kàn lè rí i pé shadow ẹ kọjá níwájú gate wa lásán.
Hey, baby, ẹ ó sense nǹkan kan. Bá ṣe bọ́lẹ̀ láti òkè ń sìn, mo ń gbọ́ bígbà tó ń rùn, ó stinking.
Ó ní body odor ni, ó ní body odor ni.
Yeah. Very stinking. Get up. Ikú apáyá pamọ́ sí ẹ̀yẹn. Ó gbọ́.
Ó ní sùúrù sí bò. Má jẹ́ kókó jẹ́ kókó ṣe ẹ̀ jáde kó má kó sí ìrànwá jàre.
Má wọ́n tún fún ẹ ní juice mu. Ó yá, get out, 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 get out.
Ìta.
Ẹ wo keno, ẹ wo keno tó wọ̀ tó ní shoe.
Ẹ ó lọ rẹ̀ tí ẹ ní.
Ẹ wo keno tí wèrè wọ̀ tó pè ní shoe. Come back here, come back here, come back here.
Padà ní báyìí sìn.
Sit down there. Kí ló ń ṣe ẹ náà?
No, mommy, he's intelligent now.
What kind of stupid and foolish intelligence is that?
Indeed.
A ní pé èèyàn ní future. Ibo ni wọ́n ti ń rìn pàdé irú àwọn yẹn? Ó lè lọ síbi tó ti máa pàdé ọmọ Tinubu, tó ti máa pàdé ọmọ Gbẹ́ngà Daniel, ọmọ Ọbásanjọ́, ọmọ Ọ̀tẹ́dọ́lá, ọmọ Dangote.
Ọmọ Ọ̀tẹ́dọ́lá wà ń bẹ̀. Yes.
Àwọn tó wà, àwọn peers wa nìyẹn.
But mommy, ó ní future now.
Òní.
Ó ní future.
Ó ní o.
Ẹni nínú mi bàjẹ́ jù láyé.
Ọlọ́run ò ní bá ẹnu jẹ́.
Màmí, mo gbọ́ kò bá kún bí ọ̀rọ̀ tí mi ò gbọ́ rí tẹ̀ sọ sí mi rí mo gbọ́ níní. Mọ́mí ẹwà àti dáàdì ẹwà wọ́n ń jẹ́ kó yé mi wípé ìran tálíkà kan ń bólówó ṣe. Ọ̀rọ̀ tí mi gbọ́ lájọ tẹ̀ ti bí mi wípé láti bẹ̀rẹ̀ ìran wa títí lórí generation tèmi tí mo wà yìí, a ní lárírí. Màmí, èní mà ni mo gbọ́. Mo wá fẹ́ bí yín ìbéèrè kan, ṣé tòótọ́ ni wípé kò sí olówó kankan níran wa ni? And again, ṣé lóòótọ́ ni wípé ìran tálíkà kan ń bólówó ṣe ni?
Tó bá jẹ́ ti ràn tálíkà, àkọ́kọ́ náà béèrè àkọ́kọ́, kì í ṣe pé àwa náà ò ní owó. Bọ̀rọ̀ kìíní ni wá ní ààlà àsìlánúlẹ̀ àbáwá àtọ̀rọ̀ jẹ lọ́wọ́ èèyàn kan rí. Ṣó wá rí pé olówó kì í bá tálíkà ṣe ṣe lóòótọ́ ni? Alákàrà làwọn olówó wọn ì fẹ́ kẹ́lòmíì ò dín bí kéèyàn má tó wọn láéláyé ni. Bóde náà gàdà báyìí pé ó fẹ́ fẹ́ ọmọ wọn wọn nígbà. Èmi dẹ̀ ní ìgbàgbọ́ láyé ìpèsè ojú kì í pọ́n sí kó bá là á máa là pàápàá ìwọ wàhálà sáwọn ló ṣẹ̀dá wa ni. Àwọn kọ́, Ọlọ́run ọba ló ṣẹ̀dá wa.
Ẹ bọ̀ ṣé tá bá ṣe wá wà ní bá ṣe lówó yìí nísìnyí, túmọ̀ sí pé a lè rí èèyàn rẹ̀ bá rìn nìyẹn o. A lè rọ́wọ́n tó wà òkè, a lè rí wọn bá rìn. Ipò tálíkà tá máa kú sínú lélẹ̀. Ṣé bó olówó máa ràn olówó lọ́wọ́ ni? Wọ́n máa sọ pé olóṣì ọ̀rẹ́ olóṣì, màmí, màmí, ṣé olóṣì ọ̀rẹ́ olóṣì náà báyìí máa bá lọ nìyẹn? Olówó tiwa oníṣọ̀rẹ́ ọ̀rẹ́ tá.
Má fa ẹ̀mí tó ń fa ìgùn tó bá fagùn amú ẹ̀sìn tí ó yẹ kó ṣe.
Ṣe Ọlọ́run ni, ṣùgbọ́n òun ló yẹ bó ti ń pín nítorí náà báyé bá yọ, àwẹ̀ máa yọ láyọ̀ jù.
Inú gbogbo bẹ́ẹ̀dì tó kún ẹbí ló wá yẹ kó sùn sí. Ibi ni wàá wá sùn. Ọlá,
Àní nítorí náà báyé bá ń yẹ ọ́, máa yọ láyọ̀ jù.
ọlá ṣe kó bọ́ sùn. Ọlá, ọlá o. Yé, yé, ẹ gbà mí o.
Torí pé àtòrí láyé bó ti ń lọ síwájú,
Ọlá ti kó bá mi. Ọlá ti kó bá mi. Ọlá, yé, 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 yé.
ló ń lọ sẹ́yìn.
Ah, Ọlájọ, ọlájọ, ọlá, yé, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Èmi ti rí ọ̀la orí bẹ́ẹ̀, báyé bá yẹ ọ́, máa yọ láyọ̀ jù.
Yé, ọlá, ọlájọ, yé, orí obìnrin, mo kú o, mo kú o, mo kú o.
Ìyá ọ̀nìyẹn ni ṣé wàá sọ pé ó sunkún tọ̀ Ọlọ́run lọ. Ó sunkún sọ Ọlọ́run lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, ó pe Ọlọ́run ọba tó dá a sílé ayé, ó pè é lẹ́jọ́ lórí ọ̀rọ̀ ayé rẹ̀.
Yálà yálà.
Torí pé Ẹ ti fi wé ẹni táyé ẹ ti bàjẹ́, ẹ ti fi wé olóṣì tí ò lè níláárí mọ́ láyé, tí ò tiẹ̀ gbé nǹkan rere sínú ayé. Bàbá, Ọlọ́run sọ̀rọ̀ nínú Al-Qur'ani nínú Suratul Hujuratun ní àyà 11. Ó ní yá ayyuhal ladhina amanu la yasakhara qawmun min qawmi. Ó ń sọ̀rọ̀ nípa ẹ̀yin tó já sí pé ọlọ́lá ní bẹ́ẹ̀ ṣe níyì. Ó ní kí ni tẹ ní tẹ́nìkan ò ní rí tó fi wá já sí pé ẹ rí àwọn kan bígbà tán ò jẹ́ nǹkan kan só yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ní dèwọ́n ní astẹ̀jíbùlà kún, ó ní ẹ máa pè mí, máa máa dáhùn, kò sẹ́ni tọ́lọ́run ò lè dá lóhùn. Tùlíjù léláfi nàárà, ọba tí sọ òru tí sọ dọ̀sán. Tùlíjù léláfi nàárà wà tùlíjù nàárà fi léìlì, ọba tí sọ ọ̀sán tí sọ dòru ni. Kí ló wá dé? Ó ní kúlì ká máa rí dùn, be for me as I want, ẹ ṣe tí mo bá fẹ́. Àkúnlá kàkà máa tùrídù, èmi náà ṣe tán láti ṣe ń tẹ̀yìn náà bá fẹ́. Bó ṣe wá rí bàbá, mo fi Ọlọ́run ọba, mo fà nẹ́bí Muhammad fi búra, ọmọ yín ò lè rí ilé ọkọ gbé látàtàárọ̀ dalẹ́.
Auzu billahi.
Ẹ afa.
Bó ṣe jẹ́ nù.
Ẹ ṣé wù. Ẹ ilé ìtẹ̀ ń sọ yìí ó kù díẹ̀ káàtó.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣe rí èmi, Ọlọ́run ní kó lọ́la haqqa wala kana mọ́ra, àti pé mazida bí mátù mọ́rù ní ṣé wà ádámọ̀ sọ, wọ́n ní ẹ máa sojú abẹ́ ń kó. Ṣé tí n bá tún ṣẹ̀ṣẹ̀ ń parọ́ fún irú yín, ṣe ní òwà tẹ́ yín lọ́rùn? Tẹ́ ẹ bá ṣe tán láti tẹ̀lé gbọ́ Ọlọ́run, ìrọ̀rùn dé. Àmọ́ tẹ́ ẹ bá ṣe tán láti má ti ẹ sọ pé ẹ tí ì ṣe tán láti tẹ̀lé àṣẹ Ọlọ́run, ìbínú Ọlọ́run bọ̀. Ṣe rí gbogbo mọ́lù tẹ́ ní ẹ gbé sẹ́gbẹ́ kan, àmì gbogbo owó tẹ́ ẹ ní àti gbogbo ọlá tẹ́ ẹ ní ẹ gbé síbì kan. Torí wípé Ọlọ́run ní ká máa gba àwẹ̀, àwẹ̀ tá à ń gbà yẹn, Ọlọ́run ní gbogbo ẹni tó lọ́lá wájibù mínà lè wájibáàtì, dandan ni fún yẹn máa gbà àwẹ̀. Ẹni tí ò lọ́lá, tí ò rí jẹ, tí ò rí mu, tó bá dìgbà àwẹ̀ ó gbọ́dọ̀ máa gbà á, torí wípé ẹni tí ń jẹ tí ń mu jojoojúmọ́ kò ní mọ̀ pé ìyà ń jẹ àwọn kan. Látara pò náà bá wá ń gba àwẹ̀ yẹn, tí ń gba sọ́ọ̀mù yẹn, yóò wá wò pé látàárọ̀ àṣebáyìí lọ́lọ́run tóbi tó, gbogbo ọlá tó ní yóò lè mọ̀ pé gbogbo ní téèyàn bá ní láyé, èèyàn máa fi ṣàánú ni. Yóò lè jẹ́ kó mọ̀ pé báyìí lèèyàn ṣe ń lò ó. Ẹ wá rí tí mo lọ́wọ́ lára yín tẹ́ ṣe ni pé gbogbo ọlá tó ń bẹ́lẹ̀ ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ wà lọ tọ́ ìyàwó lójú méjèèjì, ẹ bọ̀ sínú ẹ̀gbin.
Ṣé o ẹ jọ ẹ tí ń bá understand nǹkan tẹ̀ ń sọ dáadáa ń sẹ́yìn, ẹni ká gbọ́ lásẹ̀gbẹ̀ kan, ṣé àwa máa wá lọ máa ṣe aláàárù ni àbí what? Because mi ò rò pé yà kan tún wà tó lè jẹ̀yànjú kó máa ti ọmọ láǹkì lọ.
Ẹ tó bá jẹ́ yìí náà lẹ bá ń ṣe ó dáa. Bẹ́ẹ̀ bá wá ti ń gbà á rù ú, bẹ́ẹ̀ bá rí èèyàn tó fẹ́ fún yín lówó gidi, ẹ sọ pé ẹ fẹ́ pé ìyàsẹ́ lẹ fẹ́ jẹ, ẹ ṣá máa ṣiṣẹ́, ẹ ṣá máa fi ìyà jẹra yín. Tó bá tásìkò Ọlọ́run sọ pé tó òun ti dé. Ẹ lè mọ́ wàá gbọ́ o. Ìjọ ànábì Nóhù, ìgbà tá ànábì Nóhù sọ fún wọn pé tọ́lọ̀ ń sọ rèé, tọ́lọ̀ ń sọ rèé, aláwọn ò gbọ́. Ìgbà tán ò gbọ́, ọ ní àkìláyánú ìbítíbí sàlámì mìíràn wà bàràkàtì náà àlẹ́ ìkà wà aláwùmọ̀ mímí màmáka. Ìgbà tán ò gbọ́, Ọlọ́run padà pa wọ́n rẹ́ ni. Tẹ́ ẹ bá ti tẹ̀lé bó ìtàtú àlẹ́ ìhè, ẹ kó nu ọlá kẹ́ ẹ bọ́ sínú òṣì gidi.
Mo gbójú mi sókè, mo bẹ̀bẹ̀ sí ọ.
Bó bá jẹ́ tẹ̀ṣẹ̀ ní dákun foríjì mi ò bàbá ọ̀run.
Mo gbójú mi sókè, mo bẹ̀bẹ̀ sí ọ.
Yeah, mo bẹ̀bẹ̀ sí ọ o. Yeah, wá gbọ́ o, wá gbọ́ bàbá ọ̀run. Dákun má fìyà jẹ mí o, dákun má fìyà jẹ mí. Má fìyà jẹ mí o, yeah, yeah.
Ẹ ra kà. O ò tí sùn. Mi ì tí sùn. Mo ń tẹ fóònù lọ́wọ́ nínú yàrá ọ̀dọ̀ mi bẹ́ẹ̀ ni.
Oh, ìwọ náà máa ń fi fóònù ṣeré.
Ah, bẹ́ẹ̀ ni sir.
That's lovely. Ọmọ tó máa ṣẹlẹ̀, a fẹ́ sáré jáde ńsìn mi àti dàlí mi. In fact, a ní gbé mọ́tò. Tí ó bá ti wá di àárọ̀ tí ẹwà bá jí, tó bá béèrè wa, kò sọ fún un pé a kàn jáde pa, a ní pẹ́ dé.
A kàn jáde pa.
Ṣé kò sí problem because mo ń wò pé ilẹ̀ ti ṣú nígbà tí ẹ jáde.
Ìwọ máa wọ́ọ̀rì nípa yẹn, ṣé o rí bá ṣe dress pa kàn fẹ́ take a stroll ni?
Take a stroll náà ń pe léyìí, kò yẹ.
Jọ̀ọ́, mo lè rí bí ₦2,000 lọ́wọ́ ẹ̀ mẹ́yẹn.
Má béèrè owó lọ́wọ́ ẹ̀.
Jẹ́ kí n béèrè ṣó.
A lè fi bẹ̀rẹ̀ yẹn náà. Ah, okay.
Kò yẹ kó rí a lè wọlé lọ mówó mọ́. Ó ní 2,000 kó fún wa.
Ẹ má bínú, ẹ má bínú mọ́. Ṣé ẹ wà cashless ni because owó mo ń wò náà ní because owó tó wà lọ́wọ́ mi rò pé ₦2,000.
Ṣé o ní 2,000 ni mo bí ẹ́? Jẹ́ ká wòye tó ní.
Àṣegbé kan ò sí,
Ẹ má pẹ́ o, báwo ni kí n lè ti gate àbí báwo?
àṣepamọ́ gan tó wà fúngbà díẹ̀.
Tí pa pátápátá má bọ́dà.
Tá a bá dé a máa jí ẹ.
Bá ti ń bọ̀, àá pè ẹ́.
Kò síbi kọ́lọ́fín kan lábẹ́ ọ̀run ta lè sá sí.
Ẹ jẹ́ n ṣí gate fún yín nígbà. Ẹ jẹ́ n ṣí gate.
A jí ẹ tá a bá dé.
Òun ò ṣe ọwọ́ wa, jẹ́ ká máa ṣọ́ra.
Ọ̀gá, ẹ̀kọ́ lágbára lè jẹ, ẹ̀kọ́ lágbára ló jẹ.
Bí a ṣe kúrò nìbàdàn láì rí nǹkan kan tá a lè tọ́ka sí pé n ta lọ jìyà fún lélẹ̀. Àmọ́ gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ pátápátá ni mo máa ń fi tó Ṣéhù létí pé ìyà yìí ti pọ̀ jù, ó ti sú mi, ó dẹ̀ ti sú ìyàwó mi. Gbogbo ìgbà ni Ṣéhù ń jẹ́ kó yé mi pé ká máa faradà torí pé òun ò tí ì rí mọ́lẹ̀ kankan sí bóyá àdúrà wa ń gbà bí àsàgàfúláì tá à ń ṣe, bóyá Ọlọ́run ti tẹ́wọ́ gbà, ó ti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Rárá, mò ń continue, mò ń forí rọ, òun náà ń forí rọ títí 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 tó fi di wípé oyin la orí mi mọ́ mọ́tò tí incident yẹn ṣẹlẹ̀, tọ́lọ́run fi fi ẹwà ṣe sábàbí wa tá a fi dèrò hospital.
Ìjọ tí incident yẹn happen.
Nínú hospital yẹn, nígbà tí wọ́n discharge mi ni mo bá Ṣéhù sọ̀rọ̀ pé ìyà yẹn ti sú mi o, èmi ò lè padà sí ilé àwọn oyin mọ́. Ó jẹ́ wá kó yé mi pé Ọlọ́run ti ń gbàdúrà wa pé mo lè máa bọ̀ sí ààyè mi padà, pé ìyà tí à ń tọ́wò yẹn, Ọlọ́run fẹ́ ká mọ̀ pé tálíkà náà ń go through a lot, wọ́n mú mọ́ra ni, pé a fi ààwẹ̀ lọ́rọ̀ yàn fún mùsùlùmí ká lè mọ̀ wípé ká febi panú ìṣòro ni. Àti pé pàápàá ìgbéraga tó gbé mi àti ìyàwó mi wọ̀ suddenly, mi ò mọbi tó ti wá, ó kàn gbé wa wọ̀ ní ṣe báwa náà kì í ṣe olówó láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, àtàpátá dìde ni wá wá ìta ṣe wá dolówó ọ̀sán gangan tá dọmọ ojú òrọ̀ lárí tá àwa fẹ́ rí mi tálíkà kankan láìpamọ́. Ìyá ẹ̀ la jẹ́ dé stage yẹn débi tọ́lọ́run fún yín ṣe pàṣọ fún wa.
Mi ì rí nǹkan báyìí rí o, ó lẹ̀ mú mi ì dẹ̀ lè control ara mi mọ́ ṣá.
So ọdún ní táwa yẹn penance ni. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí Ọlọ́run ọba yìí àtorí nǹkan ṣe nǹkan ni. Ọba onísábàbí.
Jálajàla.
Ṣé nígbà tí oyin fìyà jẹ àwa tí Jìmí ń ṣe dáadáa sí wa, ṣáà mọ̀ pé Jìmí sì máa end up láti di sọ́ni lọ́wọ́ ni?
Mi ò tiẹ̀ rò rárá, mi ò rò pọ́n tiẹ̀ mọ́ra àbọ̀n ríra rí, mi ò mọ̀.
Àbẹ̀rẹ̀ Ọlọ́run.
Ṣé pé bí pàṣán ó ní oyin jẹ́ fún yín?
Exactly.
Wo Jimmy, Ọlọ́run á ṣe yín lórí ara yín kalẹ̀.
Àmín.
Ọlọ́run tó bá mi dà yín pọ̀ kò ní yà yín mọ́.
Àmín.
Ogun tó ti ṣẹ́ lórí mi, lórí ìdílé yìí, lórí àwọn ọmọ mi kò tún ní gbérí mọ́.
Àmín. Ẹ má sunkún, ọ̀rọ̀ yín ti dayọ̀.
Kí gbogbo olówó ṣọ́ra, kí gbogbo olówó ṣọ́ra kó má máa sọ̀rọ̀ òdì sí tálíkà, kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún un, kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún un.
Bẹ́ẹ̀ ni o, àfẹni tó bá ní tòun ò tó.
Àṣegbé kan ò sí,
Alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
àṣepamọ́ gan tó wà fúngbà díẹ̀ ní. Kò síbi kọ́lọ́fín kan lábẹ́ ọ̀run ta lè sá sí. Òun ò ṣe ọwọ́ wa, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ẹ jẹ́ ká máa ṣọ́ra wùwà. Torí pé kò síbi kọ́lọ́fín kan ta lè sá sí lábẹ́ ọ̀run. Àṣegbé, àṣegbé, àṣegbé kan ò sí rárá. Àṣegbé, Àṣegbé àṣegbé kan ò sí rárá. Kò ti dúró nínú fọ́tò ló máa ṣe bára rẹ̀ o. Kò tó dání lóró padà bẹ̀rẹ̀ rẹ̀ wò kò wò bó ti rí náà. Kò tó ṣèkà àwérò ń gbogbo dájú.